Aspect for you as a woman is to be under a man. And our mentality need a proper overhaul, to be honest. It needs a proper, proper overhaul. Because to be frank, if you're not in a happy, exclusive marriage or relationship, please tell me, what are you gaining in that relationship? Sex, you're not getting. Money, you are not getting. So what are you enjoying in being with such a man? And this is the reason why you will see somebody that is okay, doing well, we still want to be the third, fourth wife just because they want to bear a man's name. I have been keeping my name and I keep keeping my name. And another thing I'm going to say is, like I said, our mentality is changing. Our girl child needs to be taught that, see, when you need to know what your breaking point is, that line that should not be crossed, you need to know it. Is it cheating? Is it any form of abuse? Because cheating is an abuse as well. And for those women that have sat down saying, is it just cheating? If you go to any gynecology ward in any part of the world, it is black women you will see that have cervical cancer. And one of the main cause of cervical cancer is multiple sexual partner. And the fact that your husbands go out there to have sex with multiple people unprotected and bring that same oko wá bá yín nílé, á kì í bọ́ yín nínú òbò, is hitting on your cervix, bringing all kind of disease to you. So àwọn ọmọ tẹ́ fẹ́ ti torí ẹ̀ dúró sínú marriage gan, ẹ ní ní àlàáfíà láti tọ́ wọn. You're not mentally capable to look after children. You're not physically capable because you've been put down by disease and infirmities. You're not financially capable. Please now tell me, what are you enjoying in that marriage? These men cheat on you, they beat you, they abuse you financially, they talk down on you, they mess with your self-esteem. You cannot achieve your full potential. And still, a typical Nigerian woman wants marriage. Please, I don't get it. I actually don't get it. When I speak like this, they tell me, some will say, "Oh, it's because you're so strong." Some will say, "Oh, it's because you're so lucky." No, it's because I put my feet down and I keep saying it. Èmi ò care. Me, I don't. Of course, I don't want my marriage or relationship to break down. But the fact is, it's a lot of work to put in to say, Shotili, this line, don't cross it. If you cross this line, that is it. And I've built myself to that aspect. Yes, will I be hurt? Of course. But will I be mentally okay? And women needs to know, see, I don't get this aspect. Ọmọ alọ́kùnrin ò lè ṣiṣẹ́ ilé. Mi ò kí ń gbálẹ̀ inú ilé. Mo sorry, mi ò. There are men in the house that can do it. Tọkọ mi ò bá hoover, ọmọ mi á hoover. So I don't. There are things I don't do in the house. Women needs to learn, even if your husband doesn't know how to cook, he knows how to sweep. If àti mú ìgbálẹ̀ ọ̀kẹ́ gbé hoover is not learn in. Tí ó bá lóun ò mọ̀ ṣe, kó lọ wo YouTube kó fi learn ẹ̀. There are some things that you shouldn't be stressing yourself. So torí ẹ ti fún wọn láyè jù, they have so much time in their hands. Ló máa fi máa ní àyè láti lọ máa cheat. Ó tún lọ ń jẹ gbèsè, ẹ máa bá wọn cover their nonsense all in the name of it's
Wọ́n ló sì mẹyọ wọ́n ló wọ́n ló tún ṣe débi pé ó máa wọ́n máa ní bill tó yẹ kán san. He won't pay. He will have the money with him. He will spend it. He will go and gamble.
Yeah, because he knows there's somebody keeping the home down.
Á lọ gamble. Àwọn ìyá wa gbé wọ́n á wá gbé bill wá pé ẹ̀jẹ̀ wo. Meanwhile, she had given you the money pé pay this bill. Why?
Honestly, I
And then some women are there saying she shouldn't have come out to talk about. Let people express their pain the way they want to.
Jukia, can I come in at that point?
Kí lẹ wí?
Can I come in?
Yeah, please.
Yes, the person who came out with her ish, I wish she can hear me. You see, when your story, when it comes out, you would hear all manner of things, all manner of human beings would come because why? You brought your ish out. I'm sure she's ready for all that. So the goal is not to concentrate on those ones who are saying, why did you bring your kiniko kiniko? The goal is to maintain her stance, to be focused, to Keep her eyes on her goal because before coming out, she already knows the reason why she came out with her story. And of course, she's not going to expect that everyone would applaud or support her. If Josie can have followership on this social media, àbí bó ni láti ṣe máa ń pè, social network. If they bully her, hey, ìyá kò bá má jọ bully òun débi tó ń close.
Ó ti close Down YouTube channel ẹ̀ báyìí báyìí because they are saying, ó ṣí GoFundMe. Why tó ṣe máa ṣí GoFundMe? She said it of herself.
Ah, ṣe kò strong enough nìyẹn. Kí ló ń sọ sí?
Òun ò fẹ́, òun ò fẹ́
Strong
Kí ni wọ́n sọ sí?
GoFundMe.
Kò ní rú èmi ní corner ẹ̀ ni.
What's this girl's name?
If she has someone
Cora. Oh,
Because they've been saying gbogbo ìgbà tí wọ́n need the financial help with school fees and all of that. Sometimes she will come online to say if anybody has anything. So she doesn't want to do it, but she has found herself in a situation where salary ẹ̀ ò lè gbé gbogbo bùkátà tó wà nílẹ̀ yìí.
You see, on that financial thing, I blame her. She's an enabler. And women, women, you all should stop.
Exactly.
Stop it already. Stop enabling bad behaviors. Stop enabling bad characters. You are not a rehabilitation center for badly behaved men.
Thank you.
You are not. Ah,
Badly raised one at that. Àwọn ọmọ tó yẹ kán dá padà lọ báwọn ìyá wọn.
Because if you keep enabling them, then you would keep having results like this. You will keep having results like Osinachi. You will keep having results like IVD's wife, Bimbo. Stop. Stop it already. You see, those ones even back home in Nigeria, maybe sometimes I can understand that, okay, you are not empowered, you are not, you don't know how to go about it, the society. But man, damn, you are abroad, Obodo Oyinbo, and you still do not know how to leverage on all the choices, the chances, the opportunities, the platforms that you have. Come on. And girls, I want to tell you all this evening, you lots operate from the place of emotions most of the time rather than logic. And that's what a man would not do. The moment a man sees that a situation, something is not serving him, ó ti lọ. A man is gone. So kí ló wá ń ṣẹ̀yìn obìnrin? Why? I mean, èèyàn lọ jẹ gbèsè, ó lọ ṣe kinní kan kinní kan, ó fà á lé wọn lọ́wọ́ kán lọ deal pẹ̀lú ẹ̀. Eh? Kán lọ deal pẹ̀lú ẹ̀. It has to stop, ladies. It has to stop. And the truth is, ṣé rí society tá máa ń jẹ́ kó fi wá sí tight corner yìí, the same society will come out and laugh at you.
Which is what they are doing now to her.
So my favorite slogan, girls, listen tonight. My favorite slogan is to do you. The world will adjust. If the world can adjust for Josie, Joseph Aloba, if the world is adjusting and he's having his own people, every devil has his own disciple. Oh. Ẹ má gbàgbé. So if Josie could have people who are following him, if a VDM with all the nonsense he spits out has followership, then you go and Prudence, if you can hear me, your behavior is not prudent at all. Oh, so go and open that your YouTube channel back.
Please, do you know what she said? The guy told her when she was like, "I'm done." The guy told her, "You think you can survive? This is England. You can't survive with three children on your own as a single mother." I'm like, are you threatening her? So you feel like she has to stick around you to live.
To stick around with a deadbeat.
See, all that one, sis, is soft work.
Imagine. It's just talk.
All that one is soft work. It's called programming. He's formatting her brain. Ṣọ́kùnrin ò sọ fún ẹ rí ni pé ò lè réyàn tó máa better mi lọ irú wa náà ló máa bá nígboro. It's up to you.
He is the one that can't survive. Ta ló máa san bill ẹ̀?
So I mean, you are the one who hold the AC and you didn't even realize that you do. Ah, prudence. Ó jẹ́ jí jí kó lọ wà prudent with your behavior and your decision. Oh. They bullied you at home. You are leaving the marriage. Then you still let internet people to bully you back. Back to where? Ah,
But ah, so story yẹn sad, ó sad. Tẹ́ bá rí ọ̀bọ náà, he's always at home, not doing any, kò fẹ́ ṣiṣẹ́.
àbí kò
Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé ìlú for the first time tó lọ lóyìnbó rí, ò fẹ́ wá ṣe ìwọ kúrò Nàìjíríà, ò fẹ́ wá ṣe law ní ibi law tó ṣe láti Nàìjíríà.
No, kò bá wá jẹ́ judge ni, kò bá jẹ́
Ṣó fẹ́ jí
Ó dé UK newly, ó fẹ́ wá ṣe law, ó fẹ́ wá máa ṣe law bíbà.
Queen's Counsel. Àwọn ọmọ tó bí síbí gan tó ṣe náà gan ò tí ì ríṣẹ́. Oh,
Lọ́ọ̀nà ni.
Is that not a sign of a lazy man?
Ah, let me tell you this one
Lọ́ọ̀nà.
Ó lóun máa lọ bí iṣẹ́ látàárọ̀, òun máa dé báyìí, òun sì máa tún bá laundry, òun máa bẹ́lẹ̀, òun máa, kí ló dé?
that She was an enabler in that aspect. She was
She was an enabler. You see, the truth is, the truth is, I'm a loving person.
Lilibet Shuarai.
I'm a lover. Hey, I love love. But you see, my love only thrive in an environment where I am being treated well. My love only thrive in a mutually respectable atmosphere and environment. And I think everyone should also be like that. You know, you can't keep loving people when they are doing you dirty. And that's why every time, ó máa ń dàbí pé, I am a preacher of self-love. A woman that loves herself would not let anybody, not even a man, put you in certain situation. Èèyàn tó ń fún ẹ ní infection, ìwọ wá ń fọmọ sán fún, òun bímọ mẹ́ta fún, torí ò fẹ́ bímọ kiri. Because the next thing now, you will hear, "I just want to have all my children in one place." Eh? Ó tiẹ̀ du orí ara ẹ tó bá tiẹ̀
Àní mo okay, torí tó dà pé torí ẹ̀ log out ẹ̀ gbọ́ bí tí mo ti sọ this third pregnancy, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ bíi, I think the baby is about 3 months.
Make up sex.
Make
Make up sex.
Wọn wá kí n yọ oyún, Sister Juki.
Make up sex ló fi lóyún yẹn.
Yàtọ̀ sí Even make up sex, sis, though, to start with, ọkùnrin tó ti rí pé ó ń ṣe bálabàla, ṣé ò ní máa prevent ara ẹ̀?
Ó lóun ti sọ fún pé kó lọ ṣe vasectomy, pé kò pé because òun no, ó lóun ti ń ṣe family planning, but he is not, she's not getting the results, kò react dáadáa
Tí ò bá ṣe, ìwọ náà ń kọ́ láì.
She can try condom.
lára.
She can try condom.
The truth is, we can make excuses from today till tomorrow. But women, we know the things that we don't want to take or we don't want to do, and we wouldn't have to make excuse for it.
That British, let me tell you this one that I can't remember which group I was that this person spoke about this situation. It's like this same situation. So the girl is the dependent, the guy is the student. And I think they have a child together. And the guy, ó wá ṣì ń bá girlfriend sọ̀rọ̀ ní Nigeria, is the girl salary nothing san school fees bọ̀bọ́ yìí o. So the last school fees, they were doing instrumental. So the last part, I think, was about 2000K, and she gave him. This guy did not pay the money. How did she know? She just was going through email on her computer, on their computer, and the school was giving him the last warning that your school fees was due, you didn't pay it. If you don't pay it, you will not be able to graduate. So she asked him, and he was like, she was like, "I gave you this money," and oh, Kalolo. So when she realized that girlfriend ló send this in Nigeria, you know what she did? She just left. She didn't say anything. Planned herself, moved out, went to rent a room, and she got a job. Now his family are threatening her. Pé ó fẹ́ bayé àwọn ọmọ òun jẹ́, you're supposed to help him, he's your husband. And she's like, "Well, you are his parents, you can help him as well." As in, I gave you, as in, you gave money for your future to a girl in Nigeria. Kì í ṣe pé ẹjọ́ ríra yín face to face o. As in, ṣé ó fẹ́ sọ pé ayé ló ń ṣe òun ni? So ìyàwó ẹ̀ ní pé ìwọ táyé bá ń ṣe ẹ́, ayé yẹn ò ṣe òun. So Carry your wahala and go. And that is a girl I will stand with, to be honest. You mess up. There are some things you don't joke with. As in, you don't joke with it. Now he's crying, he doesn't have money. Well, go and bloody work or you drop out. Go back to Nigeria to you because you can't renew your visa. She's already made connection because she was working. She was able to get COS and she's refusing to put him on the COS.
Ṣé bóbìnrin ló kówó fún kó lọ bóbìnrin Kó lọ bá kó gbà.
Àbí kó lọ bá now? Eh?
Abeg, I love that kind of girl o. You see,
Exactly.
me, I will not even pander to sentiment. I'm not a sentimental person. My love, I dey love, but I dey carry full light. Halogen. Na im my love dey take see. Ẹ̀rí nígbà tí dáwà náà bẹ̀rẹ̀ tiẹ̀ rí bí mo ṣe ṣá sí, mo ṣá sọ́dọ̀ Anita Bella Street.
But ẹ wá tún lọ gbọ́kọ́ lọ́kọ̀ náà. Ṣé ẹ lọ ṣe team green àbí team pink ní ọ̀dọ̀ Paita ni? Because ìgbà tẹ́ fi kan sílẹ̀.
No, Paita sister mi ló wò mí sùnsùn ló ní pé à òun dẹ̀ rí i pé ẹ̀yin méjèèjì ẹ máa get along dáadáa o. And a dẹ̀ wá try ẹ̀ lóòótọ́, ẹ rí iṣẹ́ Ọlọ́run bá ṣe ń fo Canada sí UK là ń fo UK sí Canada padà.
Mo sure pé first class lẹ́ ń fly o, ẹ má fly economy o. Don't want it.
Lágbára Ọlọ́run.
Okay.
Ah.
Because there is no point in doing tí ò work tí ò
No, when we when we when we go out, we go out big.
In style. Yeah, so Sister Jukia, in this situation, like we've said and we've all agreed, ladies, girls, please, you there is so much better you can do. There are so much potential. Do not allow marriage, relationship, go ó ti destroy and so many potential, so many would be has been put on the ground because of marriage or relationship. And if you're not enjoying it, please, what is the whole essence? Eh? Kí ni point? Kí ni kókó? Kò sóúnjẹ fún ẹ rí, kò gbálẹ̀, kò sọ pé kò no loving words. He's not even taking responsibility of his own life. Kò mọ̀gbà tí passport ta rẹ̀ tó máa expire. Eh? Both my passport mo mọ̀gbà tó máa expire, passport àwọn ọmọ mi mọ̀gbà tó máa expire. He's not taking charge of his own self, of his own life. He wants to live the life of an oga.
Because he has a babysitter as a wife now.
Exactly. Eh? Àwọn ọmọ tó yẹ, àwọn ọkùnrin tó yẹ kẹ́ dá padà sílé ìyá wọn pé wọn ò tọ́ wọn dáadáa, ẹ máa wá gbà wọ́n on top what? And this is
Àwọn ní rehabilitation center.
Àwọn Yaba left. This is what brings the issue of the like of, I don't know if you've been seeing this Wasilat Coded. I think she's a Yoruba actress.
I don't even I don't know who she is.
I don't really know her as well, but her situation has been coming up. I think last year or something, she got married to a guy that already have two wives. And I was thinking, why on earth will you want to marry a young guy that already have two wives? And then these people will bring the aspect of religion as a Muslim is allowed to. Me, I can't because I'm a very, very free person. So if I can't even do it, like in a marriage or in a relationship, you're talking to another person, then I will now say because of religion or culture, I have to be in there. That is not more exclusive. Anyway, she married this guy, she ended up having a baby. There is no congratulation from the guy. Obviously, the marriage has broken down. Now the guy is saying she's not giving him peace. And I laughed. I'm like, you have three wives and you're looking for peace. Haba now, come on. Shebi you be Odogu.
Sis, ẹni tí mo gbé story ẹ̀ wá ẹ̀ṣẹ́ mọ̀ wípé àwọn pásítọ̀ ẹ̀ wọ́n tó ń sọ fún pé ẹ kó pray.
Wọ́n ní kó pray ni.
Even you, àwọn ìwà kankan tí wọ́n náà ń hù tó lè máa lé ọkọ ẹ̀ síta, kẹ́mi mímọ́ bẹ́ẹ̀ yọ kíní kan kíní kan. I'm like,
Ẹ gbà táwọn náà máa wà lábroad, táwọn pásítọ̀ wọn máa wà ní Naija.
Really?
Ẹ wo.
Kẹ́mi mímọ́ bá yọ wà tó. Ah,
We are
Ẹ mọ̀ tó sì lọ ń rojọ́ fáwọn pásítọ̀ ni.
agbára.
Dúkìá ẹ kò ti dé o pẹ̀lú gbogbo aleluya wa.
Ah,
Pẹ̀lú gbogbo hallelujah wa. Ah.
Ẹ Sister Jùkẹ́, ẹ lọ gbàdúrà gbogbo ìwà tẹ́ ẹ̀ ń hù tó ń jẹ́ kẹ́ máa echo.
Máa sọ láti òkè Ìyá ẹ ṣọ́ ara yín.
Gbogbo àwọn aṣẹ Gbogbo àwọn aṣẹ́máṣe tẹ́ ẹ̀ ń hù tó ń jẹ́ kẹ́ Gbogbo ẹ̀mí echo.
Ìyá ẹ ṣọ́ ara yín. Tó ń jẹ́ kí n máa echo. Ẹ̀mí mímọ́ o.
Ẹ gbà, ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹ pe Olúwa o. But on a serious note, it's unbelievable. It's unbelievable. The way some of these men gaslight, the way they lie, the way they will do all these things is just, yes. See, nice relationship, exclusive, being treated mutually, like the British said, is the best. If you are lucky to experience it, obviously no one is perfect. Nobody here is saying their relationship is perfect, but there are some things that you expect from your significant other, to be honest. There are so many things you will expect. One of the things is protection, provision. If something happens to you, will this man be able to look after you and the kids? As in not just physically, financially, emotionally. Is he going to be standing there for you? Is he going to be standing in gap for you? And also for the women as well. So we are not encouraging bad behavior from the women, you know. If all these things are not there, please tell me, what are you enjoying in this so-called relationship? What exactly is the end game for you? Bringing up children in a terrible environment, then your children end up carrying the trauma from being brought up in a toxic environment. And this is what we are seeing playing out in our face. Ẹ wo irú àwọn vengeance àti gbogbo àwọn èèyàn Josie and all that. When you look into their background, you will know that something is amiss. Something has been seriously damaged in their upbringing. Something is really not right. Look at the likes of the Makudaya and all that. They are projecting, it's projection of something they have missed. And they are pouring this toxicity, this vitriol in the society. It is now we that are the same ones that are, we need to protect ourselves because we like it or not. If we don't protect ourselves, protect our mentality, the wickedness, the vitriols, the hatred these people have poured out might affect us as well. And this is why we are speaking to the girl child, to the ladies, to the women. Please stop enabling this bad behavior so that àwọn ọmọ tẹ máa bí kò ní bẹ̀rẹ̀ sí ní affect society. Ẹ ẹ̀ ní bring up irú àwọn VDM. Ìwà burúkú ló ń ba ìwà rere jẹ́. Ọ̀rẹ́ burúkú ló ń affect àwọn ọmọ gidi ní society. Because as much as we might protect our own, we need to speak to these people to learn to bring up their own properly. You know, the whole world will not like you. The whole world will not love you. And like that British says, you do you, the world will adjust. Ẹbí ẹyẹ ọmọ tẹ́ lè tọ́. Don't expect him to do vasectomy. You go and protect yourself. If he's not, say no. Because kò sí point vasectomy tó bá ní infection. So what's the point?
Ẹni tó gbé opó lẹ̀ fún bí ọ̀rọ̀ rẹ̀ mi kan opó náà
Tó ń jẹ́ opó.
Ẹni tó gbé opó lẹ̀ fún tó sì tún cheat, ó yá fi padlock sópó ẹ̀, àbí kó lọ ra vibrator. Ó tiẹ̀ láwọn màsá dúkìá àwọn massager àtàn máa ń vibrate yẹn.
Tó dàbí microphone báyìí.
No, kò tún ṣe tó dàbí microphone.
Ẹ má mà dáhùn.
Èwo tún nìyẹn?
Massage tó fi ń ṣe massage tó máa ń vibrate.
Okay, yeah, mo ti mọ̀ bíi bọ́ọ̀lù báyìí torí ẹ̀ dàbí bọ́ọ̀lù báyìí.
Surface ẹ̀ ò smooth báyìí, ó ń ṣe scallop scallop báyìí. Ọmọ iṣẹ́ burúkú ni kinní yẹn ń ṣe.
Yẹ́ o.
Ah, kábíyèsí elédùmarè.
Ṣé kò ní máa hàyàn lábẹ́ báyìí?
Kí ni ẹ kò lè ẹ hack ẹ̀.
Kó má lọ sandpaper gbogbo abẹ́.
No, ó smooth. Ó kàn dàbí bíi ball ni. Lilibet, pa ojú ẹ̀ dé.
Lilibet, why you ranjú?
Ah, má jẹ́ kí kòkòrò wọlé o. Tí to play tẹ́ ọ bá fẹ́ gan, má raise aṣọ sókè kó gbélé lórí ń bẹ̀ kó kíni. Kó òun àti Ah, kíni òun àti infectious disease ẹ̀ kọjọ lọ máa ran níwájú.
You be doing oble. Go get out.
Because as a matter of fact, bó ṣe ń treat ara ẹ̀, ṣọ́kọ náà ń treat ara ẹ̀ padà.
In fact, ó ní pé there was a particular episode she had.
Bóyá
They treated it. He was fine, but she could not get it out of her system. She kept taking antibiotics and she was having heavy vaginal discharge.
Because ó máa
She was itching. I mean, and then in the process of treating all those kind of things, kọkùnrin yẹn náà tún wá máa wà nonchalant. Ṣé mo pé ó máa trigger brain èèyàn bákan bákan pé ah.
Ah, Anita já sí vibrator rẹ̀.
Anita, I'm suspecting you. Lilibet, you have missed it. Where have you been?
Ọmọ á kọ̀ máa roll lọ díẹ̀díẹ̀ ní díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ yín.
Now wey the guy don go now, wey no prick for her to she maybe she go use the vibrator.
Ẹgbẹ́ Ẹgbẹ́ ẹ̀ ni wàá ti máa lò ó.
Maybe she will not adjust.
Ẹgbẹ́ ẹ̀ ni wàá ti máa lò ó.
Ẹgbẹ́ ni, yeah, ẹ má gbélé direct o.
No, mo tiẹ̀ mí pé bọ̀bọ̀ fúnra rẹ̀, ẹgbẹ́ ẹ̀ ni wàá ti máa try ara
Okay, pé ẹgbẹ́ ló ti máa yes, kó máa gbọ́ fùfùfùfùfùfù yẹn.
kó lè mọ̀ pé kí ni. Ah, ìwọ oní disease, kó o sún síwájú pẹ̀lú disease ẹ̀.
Kó tún fi soft kinní sí TV gan kó máa wò ó, kó máa fi ginger rẹ̀.
Ah,
Kó ló fi ayé wèrè ìyáláyà.
ó tiẹ̀ Ó tún ní ó ní Telegram group kan tí mo lọ bára mi báyìí, àwọn nǹkan tó máa ń jù wọbẹ̀ every Friday, Ọlọ́run ṣàánú ni.
Ah, Torí Ọlọ́run.
Ah.
Ẹ̀gbọ́n mi.
Àwọn nǹkan tó ń jù síbẹ̀ yẹn every Friday, Ọlọ́run ṣàánú.
Ó bá dẹ̀.
So ẹ wo nísìnyí ẹ, the way you can create your own happiness, your satisfaction, ó pọ̀ o. Don't get me wrong. I'm not saying I'm not saying that, okay, don't do men, do away with men.
Ó pọ̀ bàjẹ́.
No. Kódà even tó bá jẹ́ ọkùnrin ni, tó bá jẹ́ ọkùnrin ló wà pẹ̀lú partner tí kò fulfill ẹ, ló wà pẹ̀lú partner tí ò serve ẹ. And when I say serve, I mean pé kó máa wá gbé oúnjẹ síwájú ẹ̀ kó kúnlẹ̀. No, because you are supposed, the relationship, the union is supposed to serve both of you. It's supposed to honor you. It's supposed to pour into you. You are supposed to pour into each other. So if you are with a partner who is not pouring into you, I beg, there are several ways you can make yourself happy. And a kì í ṣe ká má sọ nínú bíbá. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ ńlé gan, tẹ́ lè ráyè ṣe nínú bedroom, tẹ́ bá ti kó sínú shower, ẹ fa shower curtain yín, ẹ jẹ́ kí omi yẹn, kí pressure yẹn kó pọ̀ gan. Ẹ bá gbé síbẹ̀ yẹn, kó tún rọra jẹ́ warm water tẹ́ gbé síbẹ̀ yẹn lásán, ẹ ṣáà má.
British, àwọn tó máa wá ń fi ke ìbomi sára wẹ̀ ń kọ́?
Àwọn yẹn náà kọ́ máa
Ẹ bá àwọn yẹn náà wá solution. Àwọn tẹ́ pé inú bọ́kẹ́tì náà máa pọnmi sí tán máa fi ke ìbomi sára wẹ̀.
Kán wá fi rágólìsì kan dá òòlù sí díẹ̀ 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 díẹ̀.
Ṣé pressure yẹn máa pọ̀ báyìí?
Kán dá òòlù sí kérágólìsì, kán á máa tẹ omi yẹn síbẹ̀. Tó bá wá di kàráǹgídá gan, tó rí nǹkan kan fi ràn, tó bá bọ́ sínú ṣáwà tó jẹ́wọ́ pẹ̀lú àwọn ọmọ nìkan ni, kí ọwọ́ ẹ síbẹ̀. Tó bá jẹ́ ìka ló bá lò, tí ìka ò bá ràn ẹ́ dáadáa, kó pa fist ẹ pọ̀, kó pàdé mọ́ itan ẹ méjèèjì.
Kó ṣu ọwọ́ rugudu.
Ọlọ́run.
Oh my goodness. Ẹ ṣu ọwọ́ rúgudu kẹrì bọbẹ̀. Ah, ẹ̀yin tí fist yín bá ti lè wọbẹ̀ yẹn.
Ah.
Ọmọ.
Mi ò ní kó kí wá, mi ní ó kí fist wọnú ilé o, kan fi sáàárín nǹkan méjèèjì kó o pa ikọ̀ ẹ̀ dé pẹ̀lú ẹ̀. Kí ni? Tó bá ṣe ń dijú lọ tó ń lọ báyìí, má ṣáà faint. Torí tó kó squeeze thigh ẹ méjèèjì pọ̀ pẹ̀lú fist ẹ̀ wò á dàbíi pé wọ́n ń gbé nǹkan gba nǹkan lù sí ẹ lábẹ́ ẹnu.
Nǹkan kàkà tí ń kagún láyà.
I'm telling you. So instead tẹ máa jẹ́ káwọn kan máa gbé pọ́nrán oní disease wa máa ka yín mọ́nú ilé tẹ máa lọ máa treat infection. Ẹ bẹ̀rù orí ara yín o. Ah, ẹ bẹ̀rù orí ara yín. Tó bá dẹ̀ jọ́kùnrin náà ni, because yeah, I'm a girl's girl, but actually I am fair, like I am èmi pínre láre, as in má bàbí kan jẹ́ ṣọ̀tún ṣòsì, as in I love balancing, maybe because 6 months náà bí mi, àwa la dá ọdún sí méjì. So I love balancing. I love things being balanced. So tó bá jọ́kùnrin náà ni, ẹ má bínú, option tí yín ò pọ̀ lẹ́yìn kẹ́ ẹ ṣe soapy àbí kẹ́ ẹ lo òróró àbí kẹ̀kẹ́ ra Dawn.
Baby oil.
Ẹ wọ́n tiẹ̀ tún èyí tó bá lówó, ó láwọn Dawn oníhò, ó láwọn flesh, ó ní àwọn flesh kínní tó ti ń ṣe fáwọn ọkùnrin nísìnyí tẹ́ máa fi ran ara yín lọ́wọ́ instead tẹ́ máa lọ máa kárùn wá bá lé.
Ìyẹn dẹ̀ da gidi o. Ìyẹn fún doll kékeré ẹ̀.
Ẹ ká sọ gbogbo ilé Dàbí tí ṣe jẹ́ kí yín lẹ́yìn lórí fist tẹ́ ẹ sọ yẹn, jẹ́ kí yín lẹ́yìn. Ẹ wọn nídìí Fist, ẹ jẹ́ kán fi kí lorúkọ ẹ̀, kí náà ń pè blue film ẹ, kí lorúkọ ẹ̀, mojo film sí kí má sọ tán, wọ́n fi mojo sí.
Ókè jàre ìyá mi.
Kán wá mú tán wọn, bẹ́ẹ̀ ni kán wá mú tán wọn, kán lẹ̀ mọ́ra wọn báyìí, Ọlọ́run máa kàn.
Mojo. Yé.
Yá.
Ẹ ó yé sister mi ìbàjẹ́.
Ti tún ìtàn kán lẹ̀ mọ́ra wọn lórí bed àbí nílẹ̀lẹ̀, Ọlọ́run máa kọ́ mi yàyàyàyà ní.
Ilẹ̀ lẹ̀kẹ̀.
Experience. Mo yọ, ṣé mo purọ́?
Mèyọ wọn ní ẹ jẹ́rìí.
Ẹ parọ́, ìyá mi.
Mo ti ṣe ríṣẹ́ ìwé ti kí mi lẹ́yìn. That is what I did for 13 solid years when my husband was in abroad. Yeah, nǹkan tí màá ṣe máa yára fi mojo film sí nǹkan tí mo ṣe nìyẹn.
Táyè bá wà gan, kẹ́ rọra fọwọ́ kan sórí bọ̀bí kẹ́ wá máa ra kẹ́ máa ra kẹ́ máa ra fúnra yín fọwọ́ rà yẹn ródóródó bẹ́ẹ̀ kí ni.
Ah, orí kíní, orí kíní, ìfẹ́ kọ́kọ́ ni, ìfẹ́ kọ́kọ́ ni. Honestly, kò sí nǹkan Ọlọ́run, ah, mo ti wà okay.
Àlùjọ́nà, I'll see you for àlùjọ́nà.
Oh my Ah, ẹ̀yin ọ̀gbà lẹ́kún rí bíbá yìí o. Ah ah. Kan tún fọwọ́ máa so tẹ́ bá ń fọwọ́ ra orí ọyàn yẹn ródóródó, ọwọ́ kejì nǹkan kí lẹ máa fi ṣe? Kí la máa fi ọwọ́ kejì ṣe?
Ẹ máa gbé sórí kíní nù.
Ọwọ́ kejì ló wà níbi àìsẹ̀ dúkìá ọwọ́ kìkì a ní ìtàn yẹn báyìí, ẹ bá ti sùn sókè, tó bá jẹ́ dádúbúlẹ̀ position ni téèyàn ti sùn so tó sùn kàkà tẹ́yìn wà ńlẹ̀, fi ọwọ́ kan yẹn ṣú báyìí, kó fi sáàárín ẹsẹ̀, kó ra máa pa ojú yẹn dé yẹ́rẹ́yẹ́rẹ́ díẹ̀, kó máa wo mójò yẹn díẹ̀ bí sister mi ṣe fi kún yẹn, máa wo mójò yẹn.
Máa ní díẹ̀ díẹ̀ díẹ̀.
Ọ̀rá tó bá wọ bra, jẹ́ kọ́wọ́ kejì kó rọra ṣe kíni. In fact, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń practice fún yín.
Fa orí ọmú yẹn jáde.
Ọwọ́ ọ̀tún yẹn máa wà níbi thigh méjèèjì. Ṣe rí ọwọ́ òsì yẹn, ẹ jẹ́ kó wọnú ibi kọ́mú yín, kẹ́ rọra máa forí ọmú kẹ́ máa fi sí é. In fact,
Olóore Lilibet ní blue film.
Blue film bẹ́ẹ̀ ni. Ṣé wá rí àwọn èyí tẹ́ bá fẹ́ wo àwọn movie yẹn, Àwọn tó máa ń ní sound ni o. Ẹ máa wo àwọn tó máa ń ní sound tó jẹ́ pé ẹ máa máa gbọ́ pàápàá tẹ́ máa máa gbọ́ tóbìnrin yẹn náà. Ah, tẹ́ máa gbọ́ tóbìnrin yẹn náà máa máa ṣe kí ni?
Wọn ò ní forin ba gbogbo ẹ̀ jẹ́.
Tó máa
Àbẹ́jẹ́ gbé mi débẹ̀ lọ́sàn-án yìí.
Ah, tóbìnrin yẹn náà máa máa kọ Balenciaga gangan mo fẹ́, Balenciaga gangan mo fẹ́. Tí wàá máa ẹ mọ̀ pé ó láwọn kan tẹ́ máa wò báyìí tóbìnrin yẹn moan gan pàpà turn on gan ni fún wo obìnrin gan tó ń gbọ́, kò ń ṣàwọn ní mìíràn.
Láì ṣe mùsù.
Ọlọ́ọ̀. So ìyẹn lásán, nígbà tọkùnrin gan bá rí pé wọ́n gan ń gbéra ẹ débẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òun. Ah.
Á súnra kì.
Ah. Kíní yẹn dẹ̀ máa ń dùn wọ́n gan ipe
Wọ́n dùn wọ́n. Pé àmì ìṣe tó fún bèbí ni ẹ̀ o, ṣé mi capable ni? Àgàgà kẹsẹ̀ṣẹ̀ ṣe tán kó wá gbé tọ̀yì ẹ̀.
In fact, kó tiẹ̀ ti irú èyí tó lọ ń gbá ìsàn wá yẹn, kó ti máa sọ fún pé aláyé ó máa máa ṣe tiẹ̀ lọ́tọ̀ going forward, àfi tí n bá tó rí i pé ó change, wàá máa ṣe tiẹ̀ lọ́tọ̀, má sún mọ́ mi. Kó lọ rò lọ́dọ̀ àwọn pásítọ̀, kó lọ ẹ wí fálára, kó lọ wí fàjèrò, kó lọ wí ní everywhere. At least the fact pé wọ́n rí ẹ tó ń yanjú ara ẹ gan nínú ilé, tó ń help ara ẹ, ó mean pé kò ń ṣe pé ó lọ ń ṣèrànù ń ta. Tí tó bá kọ́kọ́ ìyẹn fẹ́yìn tẹ́ fẹ́ dúró pé okay, let me see if he would change, because kò ń ṣe same day tọkùnrin bá bẹ̀rẹ̀ náà ni wàá ní òun kó jáde. You will still want to give that rope, you want to try and all of that. But while you are trying, máa fi ọgbọ́n orí ṣe, be planning your exit in case tí ò bá change. And while you are planning your exit, be protecting yourself while at it, because you don't want to leave kó ṣe máa gbé àrùn jáde kúrò ńbẹ̀. You are lucky tó bá sì jẹ́ STD. Níjọ́ tó bá lọ gbé HIV wá sílé fún ẹ ńkọ́? Wọ́n ní kinní kan ń pa kinní kan ń jẹ́. Níjọ́ tó bá pa àrọ̀ gidigba àbí kinní kan, ò ní
Bẹ́ẹ̀ni, kò ní lè jẹ́ o.
Ò ní lè jẹ́. So ẹ má bínú ẹ̀yin tẹ́ ń tag mi, mo mi tí ẹ wo fóònù bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti ń wọnú ẹ̀mí lọ. So I mean, you can start protecting yourself while you are also trying to see if you can remedy your home. So ọkùnrin tó ti kọ́kọ́ boycott, after all náà, gba tó ń bá ṣe náà, àrùn ló ń fún ẹ, disease ló ń get. So is it not better kó kọ́kọ́ tiẹ̀ ṣe àwùsùbìláì fún náà, àkóbá gáfárà, kó kọ́kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ shift? So when he sees that in terms of intimacy, oh gbà fóun, you are sending a strong message. So if he really loves his home and he wants his family, that should be enough message to let him come to terms that ah, òun ti ń misbehave. Then if that still didn't work, you're already on your exit plan. You know what you are doing next. But that you want to be there and you are the one suffering by all means and everything. Àwọn love inú Bíbélì náà ló wà long suffering o. Àwọn love ti sìn tó bá long suffering yẹn, most of the time ikú lobìnrin fi máa ń ṣèrè jẹ o. The other day I was having conversation, I think it was just after that Davido's and Chioma's wedding. And someone was saying, "Oh, Chioma is lucky, kiniko." I don't like it when people say she's lucky or something, because the truth is, yeah, she sticks so many things. But I'm not going to use Chioma as a prototype or yardstick for my own daughter. Because the fact that Chioma did all of that, Accepted and she was long suffering and all of that. And well, it turned out that they got married. Ṣé Chioma nìkan náà ni Davido ní tó ṣẹ̀ padà marry fún ni? No, there were other women too. Even àwọn tí ò tiẹ̀ surface gan, even àwọn tó ṣe low key. So it's not about how low key you are or whatever, but just have your standard in place. I can never ever stress it enough that women, we should have self love. Self love. When you love yourself, really, it covers everything. When a woman has self love, she understands self worth. She understands self esteem. She understands self care. You know, it's something I keep repeating on this platform, and it's something I've made video about in the past. Because every time I look around and I see women, this is what I see. I see women who don't love themselves enough. And when you don't love yourself enough, you can't even love the next person. And that's why you see another woman tí ò gba gbogbo nonsense tí wọ́n ń gbà. That's why you see another woman who loves herself and you are beefing her. That's why you are hating on another woman who loves herself. Kò dẹ̀ ń ṣòun ló ba tiẹ̀ jẹ́. It's just because you didn't love yourself enough. You know, when I break it down every time, when you start from the self love, when you love yourself, you want to care for yourself. You are taking care of yourself. In terms of hygiene, in terms of looking good, you want to take care of yourself because you love yourself. That's the first thing self love will do for you. You will take care of yourself. So now tell me, yourself that you are taking care of, ṣé wàá máa tọ́jú ara ẹ̀, wàá wá jẹ́ kéèyàn kan máa ṣe ẹ́ báṣubàṣu àbí kan máa treat ẹ anyhow? If ordinary, for the fact that you sweep a place, you sweep and somebody come and just come and pour dust on the place, you will be mad at that person, you will be pissed at that person. Then imagine yourself, yourself that you love, that you have cared for. Then you now let someone treat you in a way that doesn't make your spirit happy. Tí ò jẹ́ kí ẹlẹ́dàá
See, that what you just described now is exactly that man in the literal terms now. Like after cleaning the house, doing everything, even making herself clean, the guy is just there.
Exactly.
He doesn't care.
Dúkìá ọkọ mi.
So
Ọkọ mi!
Ọkọ mi dúkìá.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mute, ẹ mute, ẹ má disturb flow mi o.
Ọkọ mi, ọkọ. Wọn get gist yẹn, wọ́n jealous.
Ọkọ mi, ọkọ mi.
We are coming back to that one. So after you love yourself and you care for yourself, you are not putting yourself down for a man to come and, not even just man, no, woman, anybody, ìyá ọkọ, ọ̀rẹ́ ọkọ, even ọ̀rẹ́ tiẹ̀ gan. You love yourself, you are taking care of yourself, then you are not letting someone maltreat you. And that is where self worth, the awareness of self worth comes. Because ara tó ń tọ́jú, you know the worth, you know what it takes for you to be who you are. You know how much you are pouring into yourself. You know how much you're putting into yourself. Maybe by way of personal development, maybe by way of studying, maybe by way of business. You know the things that you're doing that makes up for who you are. So you can't do all of that and you will not know your worth. By the time you know your worth, woman, girls, ladies, know your worth. When you know your worth, then at that point in time, you know the type of people you are relating with. You know the type of level you are bringing yourself into. You know the type of circle that you are keeping yourself in.
As a matter of fact, it's better for you to be all by yourself than for you to be in a circle where you are not appreciated. So when you know your self-worth, you are not keeping yourself at those type of places. And because you know your worth, you have self-esteem. And that self-esteem is what builds your confidence. And confidence is not, oh, maybe they would like me, maybe they will not like me. Confidence is, even if they don't like me, I am okay with it. Confidence is, okay, I am me in spite of what anybody says. No matter what anybody thinks, I am me and I'm fine with it. But remember, you don't get to that point if you don't love yourself. You have to start from self-love. So eventually, self-love yìí òun ló miss. That's the missing factor. That's what is out of the equation most of the time. And that's why women find themselves in some unsavory, unfavorable situations and conditions. If there's anything you would gift yourself today, gift yourself the gift of self-love. Even àwọn ọkùnrin tá là ń fẹ́ràn yìí gan, if we don't love ourselves enough, we can't love them the right way. Because a man that you love, you will not let him be roaming about, and he will not have that liberty to go and be roaming about and bringing disease. You think you are loving him by condoning such attitude? You think that you are loving him by enabling those type of behavior to go and wander off on the street, then come back and bring you the gift of STD. I mean, what sort of love is that? You don't love that man. Because they say even when you love a bird, you let it go. If it's yours, it will come back to you. So if you love that man enough, you would let him go. But I see that the way you're going, you're treading on the path of destruction. Oko ìparun ló ń lọ yìí. I love you too much to watch you tread this path. I would excuse you first. Maybe you would come on to realization. If he does, fine. If he doesn't, bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn. But at least you would be able to, your future self will thank you that you took the decision and steps that edifies you. Because as women, we should realize that whenever we do things that do not edify us, then a gbé orúkọ Ọlọ́run ga gan látara nǹkan tá à ń ṣe. And that's why those your pastors that will tell you to go and be praying over a cheating man and be condoning it and be accepting it and be opening your leg for a cheating man till he would infect you with disease. If they really and truly have a proper understanding of God, they would not give you such advice. Because anything that grieves your soul grieves God. Because we were created in the image of God Almighty. So anytime you allow that man, you enable, I will not say allow now. Anytime you enable that man, you make him feel it's okay to go into the world and wander off with his dick and bring it back and just go inside you with it like that. You are grieving your own soul. Because of course you are not happy with it. How many women have you seen or heard that is happy pé à ọkọ àwọn ó ń pín káàkiri ni, elépo ni, ó kàn jẹ́po káàkiri? How many women?
So if he grieves your soul, then he grieves your essence. Ó ń ṣe ẹlẹ́dàá ẹ̀, kò múnú ẹlẹ́dàá ẹ̀ dùn. And you are in charge of your ẹlẹ́dàá, your essence. You are in charge of it. You can walk away from the things that grieves your soul. You can excuse yourself from it. Because is it not better that you are grieving the loss of that man than you are with that man and you are still grieving the loss of him, the loss of maltreatment, the loss of diseases that he's bringing to you? Ṣebí èyí tó bá tiẹ̀ tún gbé physical disease wá, ṣé báwo la ṣe ṣé ká, should we go into the spiritual disease tó ń gbé wá fún yín ni? Because every intimacy, every intercourse, you are exchanging energy and vibe. So níjọ́ tó bá ti lọ bá àwọn oní low energy sùn náà, á gbé wá náà, á wá gbé kọlù wọ náà, energy wà á drop. Ìwọ tó ti ń full of life, tó ti ń ṣe nǹkan, tó ń rí nǹkan ṣe, all of a sudden you are passive, you are just there, and you don't even know that it's because the man that you chose to be your head is bringing some low, low vibrating energy to you from his own sexual intercourse out there. So the truth is, when you love your man, you don't give him an enabling environment to cheat. Yes, you cannot tie him down, but the moment you realize that this is what he's doing, put your foot down. Put your foot down. I mean, the world will be a better place if every woman will love themselves enough. Because when you love yourself, you choose you over and over again. A man would not even hesitate. They don't hesitate. Àwọn ọkùnrin wọn.
Wọn kì í rò twice o, you're right, sis. They don't think twice.
They don't. They are not emotional like us. Logic ni. Ah. Ìwọ àtọkùnrin jọ wọ abroad gan pàápàá níbi tí wọ́n sì ti ń ṣe student visa tó ṣe ń forí la kíní kiri. Tọkùnrin bá pàdé obìnrin kan lénìí sí tọ́jọ́ kùn síra wọn létí tán láìka ara wọn tó rí i pé pálí wà lọ́wọ́ ẹ̀, ó ti ṣẹ́ ẹ mọ́bì kan, ó ti lọ fẹ́ yẹn tiẹ̀ pé wò eléyìí máa fóun stability, òun lè dúró nílùú. Ó ti lọ nìyẹn, àwo lọ, àwo relé. But a woman will not do that. A woman will be there considering, ah, I came with my husband. Ah, yeah, well, how can I do this? I would not leave. But that, I'm not saying women should do that, though. I'm just showing the difference between men and women. Tọkùnrin bá ti rí ibi tí opportunity wà tó dẹ̀ feel pé ó máa favour òun, that's the first thing he's thinking. He's not thinking about any other person or any other thing. And he's going for it. So women, let's choose us. The society would come for you, really, truly, they will. Just like Tukia said about that other lady, how they ganged up against her and all. They would come for you, but choose you. Do you, the world will adjust. The world will adjust. They will. In every situation, let us apply logic, reasoning, be sensible. And as women, we are even blessed with intuition. We are blessed with discretion. We have all those things. It's just that we sometimes we don't employ and use them as much as we should. So, like I said, if you give room Yeah, you want your home to work. Of course, kò sẹ́ni tó kàn fẹ́ kó ẹrù ẹ̀ kúrò kó máa lọ. But while you are trying to make it work, if he's philandering, if he's sharing it all around, protect yourself. You don't have to be sleeping with that man. And for those who were not here, we're talking about a certain scenario that Dukia brought of a lady whose husband has been cheating, and every time she keeps treating STDs. Ìyẹn ló bí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí. Don't wait until a man is bringing STDs to you multiple times and you are treating it, and you are still opening your legs and you are collecting baby. You are collecting baby, you are collecting STD. Ẹ ṣọ́ra yín o. And that's why we have taught you several ways you can pleasure yourself, several ways you can be happy, at least by creating your own happiness. Tọ́lọ́run bá wá jẹ́ kó gbọ́ tó lóun ti change, oh, you have changed, then go and test him. Yes, he's your husband, quite all right, but yes, you will go and do STD and all those tests before we can start getting back as couples. Lilibet said, "Are you sure it's not content?" Well, content
No, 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 no. Lilibet is not content, oh, it's real life.
Content that made her block her.
See, they've been having these issues. If you follow her, you would know. You would know that they would likely fall out soon, and they did. If you've been following, I mean, Bene knows the story, so Bene could relate. When I was saying it, she too was like, she smelt it from afar, like, no, these ones, they will soon pack up. And eventually happened. But the signs were just there. The signs were, it was too glaring, too glaring, too glaring. That girl tried for the. I'm not saying she doesn't have her own. No. Funnily, she also pointed out her own mistakes, her own errors, how she was rude sometimes, how she would talk to him, how she had threatened to throw him out of the house and even call the police on him. You know, òun náà sọ tiẹ̀ pé òun gan fúnra òun lè wà demanding sometimes, but with everything tó ti ṣe, kò tí tó 20% ìwà tóun wù, and everything she does is the reaction of what he's been doing. And then he will come and say, well, why would you be talking to, even if you want me to do this for you, then you have to be respectful about it. You can't talk to me like this. You can't be asking me to help you with the kids and be saying it in this manner. They're your children. Do I need to kúnlẹ̀ fún ẹ?
Like like it's me you are helping.
Exactly. Bẹ́ẹ̀ pé mi ló ń ṣe ní favour. Àwọn ọmọ ẹni náà. Kí n kúnlẹ̀ máa sọ fún ẹ pé jọ̀ọ́ bá mi gbé àwọn ọmọ lọ sí school. Jọ̀ọ́ bá mi fi laundry wọn sínú kinní. Jọ̀ọ́ bá mi ká aṣọ yẹn. It's just crazy. It's just crazy.
Nigerian women, if you know that your husband is Mbeke, you married a village headmaster, leave them in Nigeria. Don't bring any village headmaster abroad, especially the ones that you have spoiled.
What's with the village headmaster?
It's the truth, sis.
Ìyẹn náà pè ní poor and proud. O lówó ó tún rúra sókè.
I'm telling you, if you know If you know that you married the village headmaster or you married the deity from your village and you have been worshiping him from your village, from Nigeria, just leave them there because they would not change.
Deity báwo, the British.
Ẹ má bínú. They would not change. Àwọn deity tẹ máa ń rọ epo lé lórí ní Naija tẹjọ́ ti fẹ́ra yín tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tó ń ṣe ní Nàìjíríà nìyẹn. They will not change. It would even be, and in Nigeria, and that's why most of you, when you get here, you are shocked. Because in Nigeria, it's even better. Some of you even have maid, àwọn ọmọ ọ̀dọ́ tẹ́ ti fìyà jẹ pa, wọ́n sì wà ń bẹ̀ tẹ́ ń rí lò. So You would not realize until you get overseas. I'm not even saying poor, Lilibet. I wasn't referring to poor. When I say village headmaster, I mean those ones with traditional views, those ones that feel that is a taboo. Is a taboo for a woman.
To wash plates.
Sorry?
A taboo to wash plates or to do any house chores.
Yes, a taboo. A taboo that you can't even say that, oh, the children need to do this. It's a taboo. That's what I mean by village headmaster or deity. You know, they can even come as millionaires, they have money. But you see, the good thing about the ones who really have money, at least when you come abroad, you can now be engaging the services of nannies, minders, cleaners for those ones. But if you go and marry a village headmaster that doesn't have money, leave him in Nigeria when you are coming abroad, though. Just leave him. Otherwise, it is your woes will be compounded. It's double double jeopardy for you. Because last last, irú wọn náà máa ń fìyàwó lẹ̀ nílé tán máa lọ káàkiri lọ káàkiri ọmọ oko tó jàjàrí bread. They will hug it, especially if they are not the ones that is doing the work. You are the one working yourself to death. Ah, ẹ̀yin obìnrin tẹ́tí ẹ̀ máa ń work ara yín to death nítorí àwọn ọkùnrin yìí. I'm on a women's group on Facebook. Sometimes the type of things I read, dúkìá, the type of things I read, God.
Ó tiẹ̀ Ó wà pathetic.
Ah, the type of things I read.
Oríṣiríṣi.
And most of the time, when the women will come with their story, they are thinking that they don't want to remove the husband because it's the dependent. But when you want to hear the other side, you will hear, "My husband has removed me as the dependent. My husband is threatening to remove me as the dependent." You see the difference? A man that would see somebody today and even say, ah, òun ti love ẹ̀, ìwọ tó òun ti tẹ̀lé tẹ́lẹ̀ kò love ẹ̀ mọ́, ó ti yọ ẹ́ kúrò, ó ti fẹ́ lòmíì sórí dependent àbí whatever it is that they are doing. And that's why when those marriages get here, they shake. Àwọn ọkùnrin tẹ́ ti fẹ́ láti Naija tí wọ́n tiẹ̀ wọ́n lè ṣe nǹkan kan. You are the one holding it down, doing everything, everything, and you now expect that he will change when you get overseas. Ọmọ kò ní change o. NYSC ló wà, now your struggle continues. Now your struggle continues ní o.
It's truly sad. It's sad, gone. It's sad. I feel very bad for her.
It's sad, but at this point, she also has to get her act together. Be firm, be strong. Yeah, when life fights you to the ground, you don't remain on the ground. You get back up again. So that's what she will do. I mean, ó ti bá débi point pé ó ti kúrò. That's the first step towards her liberation. And of course, the man would not want her to live easily, and that's why he will be saying those type of things like, who would accept you? How can you cope? How can you manage? Kìíní kan, kìíní kan. Irọ́ ni, it's all soft work. Ọ̀gá. Àwọn team green and pink ni mo tún lọ rí lórí Instagram yìí báyìí.
Lilibet ń bi wá sàlẹ̀ pé team wo la wà. Èmi ò ní team
Èmi kẹ́mi ò máa tí ń team kankan.
Torí story yẹn gan ò yéèyàn, so I can't pick a side.
Èmi gan kò yé mi.
Lilibet, come up. She said she wants to play
Ah, wàhálà.
About the kids. Yeah, come up, come up, come and play it.
But ẹ dúró ná. But, oh God, I just see something that I find irritating right now. Like on same day, the man is bringing his mouth from one to put in another's mouth. Ẹ ṣe nǹkan yọ yín lẹ́nu ni ẹ people yìí. I can't imagine oh, like ah, I need the man is
He was kissing one of the women and one to kiss the other wife.
no, this I think Idera is talking about the children.
But the man is saying he was the one that walked out of the marriage, not her. Oh no, that's a lie. She see, before she even gave birth to the second, to the third child, ni wọn ti jọ sí papọ̀ mọ́. In fact, her mom had to beg her to let him come to the hospital to see the child. And another thing that also tó tún fa kíní wọn is that the last baby, she named him. She named the child herself. And he's like, "Oh, na your pikin now. Shebi na you born am. Na you dey name pikin now, abi?" Imagine. So àwọn kí lẹ pè wọ́n náà, diabetes deity.
When you go and marry your village deity.
Imagine.
Àwọn òrìṣà kúnlẹ̀ bọ nìyẹn.
Ní kí ló dé tó ṣe jẹ́ pé òun ló máa fọ́mọ lórúkọ?
When you allow your village deity to impregnate you.
Oh, Jesus.
Mo rò pé Lilibet fẹ́ wá sókè.
Lily, are you requesting? She's not in the request. Come up now, Lily. God, I beg you. All her videos, not just that video, all the videos on her YouTube page. Wọ́n ti bully ẹ̀ tó ti yọ gbogbo ẹ̀. Èèyàn dẹ̀ tún ṣí GoFundMe, ó lóun fẹ́ san gbèsè òun. What do you want? What do you want her to do? You are saying she should not put. Nǹkan tó tiẹ̀ wá bí mi nínú nìyẹn pé ah, ẹ̀yin obìnrin tẹ́ tún jóbìnrin. You are saying, what does she need that amount for? What does she need it for? What's that? Kí ló kàn yín pẹ̀lú iye tó bá fi síbẹ̀ as kínní? And somebody there came and said GoFundMe is meant for those with terminal sicknesses. Àwọn wo tún nìyẹn? Host, ẹ mute ara yín o. Host. Àbò òun wọn kọ́ ni mo gbọ́ ń sìn. Oríṣiríṣi. Host. Ó ti dà. Ẹ ṣáà rọra kó má lọ jẹ́ pé tàtàtà làwọn máa gbọ́.
Ó compliment conversation wa nìyẹn.
Má lọ máa gbọ́ tàtàtàtàtà.
Àti a bá ń gbọ́ tàtàtà, ó compliment conversation wa nìyẹn pé à àwọn ìdílé kan wà o, àwọn ò need láti lo vibrating machine.
Yóò.
Wọn ò dẹ̀ fẹ́ deity. So torí ẹ̀ lẹ ṣe lè gbọ́ tàtàtàtà.
Ah. It is well o. Men and their wahala.
Àgbàrá òjò ò ní lòun ò gbónílé lọ.
Ọ̀gá o.
Onílé ni ò ní gbà.
No agree o. She no go gree o. She no go gree. She no go gree o. She no go gree. You want to make mistake to and sleep on your husband. Okay o. Anything wey your eyes see from that one wey you want to. No call platform name o. Anything your eyes see, take am like that.
You are a virgin, but you don't want to make mistake to sleep on your husband.
Abẹ́ máa gbọ́rọ̀.
Your husband that you are still with as a virgin, is everything all right? Amu, do you? I hope you know what Amu means in Igbo.
I'm unstoppable lórúkọ wọn. Na do
Mo mọ̀, mo mọ̀. Èmi mo fẹ́ pè ní Amu because
Na dey teach you baba thing. Okay.
Amu in Igbo is Bola. Ọ̀pá apá àmú, apá àmú is sacks, is balls, scrotum.
Amudim, na wetin we go see Lilibet be that. Amudimka. Lilibet, na where we go see you? Shoo. Oh God. I don tire for Lilibet matter. I tire. I'm tired. Genuinely. Big prick. Ẹ̀pọ̀n gbàgbàgbàgbàgbà. Ẹ̀pọ̀n làlàlà.
Ọlọ́run ò ní jẹ́ erógun big for nothing o.
Ọ̀pá tí ò lè darí wa síbi kankan. Ọ̀pá tí ò lè darí wa síbi kankan. Ẹ́ tó kàn tóbi bẹ́ẹ̀ ṣá.
Àwọn ọ̀pá àsọnù, ọ̀pá ànira.
Ọ̀pá wey dey lead to hell. God abeg. God abeg o. Lilibet, we are waiting for you o. Ó ga. Mo rántí story kan, but tí n bá gbẹ́nu lé story yẹn, Lilibet ò ní lè ráyè wá play nǹkan tó fẹ́ play fún wa. So I'll keep it for now. I'll keep that for now. Wait a minute. Okay. We are waiting. We will rock it. Oh, goodness gracious. We will wait, we will wait. Ó ga o. Àdẹ̀kú ẹjọ́ ọmọ burúkú oní. Did you see the video where very dirty boy tó lọ ń pariwo lórí plane? You she switch off your phone. We don't want anybody's breast coming out like.
Kò tiẹ̀ wá ṣe yẹn nìkan. It wasn't even that. It was the fact that he was endorsing the fact that, yeah, the video, they will release it. I mean, God.
Imagine. Mo rí fídíò yẹn lọ́sàn-án, mo ní kí ló máa ṣe bọ̀bọ́ yìí náà? Kí ló ń worry ẹ̀ náà? Ó ṣáà ń wá validation, ó ṣáà ń wá pé ká ṣáà sọ̀rọ̀ ẹ ṣáá. Ẹ́ ká ṣáà sọ̀rọ̀ ẹ ṣáá. Ah, ọ̀gbẹ́ni lọ wábi jókòó sí.
Kò rí comment section. Ah, ta ló ń echo?
Èmi ni mo ti mute jàre. Cindy, your sense is me that is echoing, mo ti mute.
Ah, wọ́n ti get ọkọ mi lórí app yìí o. Ok, nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí comment section, gbogbo àwọn ibi tó post ẹ̀ sí, àwọn èèyàn sọ pé eléyìí ò jẹ́ àwọn ọmọ ọ̀gbẹ́ni. Like, tẹ́ bá rí bọ́n ṣe ń bu comment section yẹn, òun ló fẹ́ mi ní joy o. Àwọn èèyàn ti get bọ̀bọ́ yìí pé wá gbogbo tó ń ṣe yẹn kò jẹ́ wá mọ́. Yeah, you need to see, go back and go and check the comment section. Ah, wọ́n bu, ah, wọ́n bu gan, wọ́n bu gan, wọ́n bu gan.
Ọlọ́run jẹ́ ó lè learn. Òun tó sọ fáwa pé you will learn. Ẹjọ́ ta ló ń learn báyìí? Ta là ń kọ́ lẹ́kọ̀ọ́ báyìí? Ọmọ òfò, ìwọ là ń kọ́ lẹ́kọ̀ọ́ báyìí. À ń kọ́ ẹ lẹ́sìn gidi gan ni. Bye bye bye. Ẹ́ ọmọ rádaràda. Aláyé aláyé bàjẹ́. You will learn, you will learn. Àwọn ìyá aláya ẹ̀ ló fẹ́ learn. Ọmọ òfò jàtijàti.
Still high. Eh. Àwọn rat from the pit of hell tẹ kóra yín jọ. Àwọn náà ló lè máa pa ajá lọ́bọ̀ fún. Kò ń ṣàwà. Àwa ti kọjá gbogbo level yẹn. Àwọn rat yẹn náà ló máa gbé mọ́ra, ló máa parọ́ fún. Can you imagine? Attention seeker. Seeking attention gidigidi gan ni. Everybody, we just switch off our phone. Ah ah. Ọ̀gá Adé, lọ wábi jókòó. Ta ló rí ẹ? It is well, yo, it is well. Lilibet, kí ni gbogbo rasmagos tó? Lilibet, mind yourself o. Come and play this show for us now. Eh? Let us ganu see now. Ó ṣàfẹ́ ká tún sọ̀rọ̀ òun bá ká ṣáà tún sọ̀rọ̀ òun pé, oh, Very Dark Man said kinní kan kinní kan. Ẹ ọ̀rọ̀ ẹ tó fẹ́ ká sọ náà láti ń sọ ìbọ̀ tá a sọ ní dáadáa. Èpè là ń gbé ẹṣẹ́. Ẹ yẹn tún kọ́ bébì. They're not saying anything good about you. Èpè là ń gbé ẹṣẹ́. So get inside. Ọmọ, get inside. Ó ti cast. A lot of people have now seen through him. They've seen that this one, especially with that chat tó tún wá parọ́ pé òun ò lo 20 million yẹn, even though àwa dúró lórí mandate yẹn o 20 million. You know how many days àbí weeks tó fi wà lórí ọ̀rọ̀ pé o fi 20 million hack kìíní yẹn? Orí yẹn làwa dúró lé. So you can't change your mouth now, okay? It's too late.
Tí ẹ lè dìbò yẹn.
It's too late. Yeah, we are standing on that mandate.
You can never go back o.
Yes, so
It's already too late o.
It's too late for you. So fuck that shit. Gbàgbé òṣì. Àwa dúró lórí ẹ̀. A dúró palẹ̀ lórí ni. 20 ẹni tó san 20 million yẹn fún àgbẹ̀ títà. Àti ibi tó ti rí chat. Ṣé lórí ẹ ò pé ni? Wàá kẹ́kọ̀ọ́. Àwọn òfò yẹ́ ẹ̀ dẹ̀ wà nílé. Ìyá ẹ̀ ń sùn, ó ń jí. Ah, okay o. Ẹ wo, mo máa mute. Nǹkan tí mi ṣe fẹ́ gòkè náà nìyẹn, ẹ kò ní ṣá.
No mute o. Ah, a lè fi platform lẹ̀ kó dákẹ́ o.
Ẹ wọ́n ní mò ń echo.
Okay.
Ṣé mute?
Ẹ̀kọ́ yìí náà ṣáà ni àwọn àmúníke. Àmúníke, I'm unstoppable. Ah, ọmọ ń kàn mí lálẹ́, máa tètè sùn. No doubt VDM yẹn ní damage traumatic upbringing.
I thought I picked Lily, but okay, she's up now.
Lily Lily.
Good evening. Can you hear me?
Yep.
Sorry, the phone I'm second phone I'm using is just acting demonic this night. So let me play it. I recorded it in bits though, so okay.
Pé in between.
Okay, let me tell you what happened. So basically this night, I mean this evening, I just bumped into one platform. Then I realized they were talking about what happened. So the pink lady, that's the wife. So I think her very good friend or something joined the panel to explain the whole situation. So that's when I started recording. I hope you guys can hear me.
Hey, Lily.
Okay.
You all right?
How you doing, sis?
I'm good though. I'm sleepy.
You've corrupted me this night. Don't sleep. Oh, listen to this story so we can actually talk about it maybe tonight or tomorrow.
Amen.
She said amen. Okay.
Osita nígbà tí gbogbo wọn jọ wà ní èwe. In between, Austin ó wá ká ẹlẹ́bà green mọ́ wípé tí n bá fún ẹ lówó kó fi ṣe oúnjẹ, wàá dá oúnjẹ méjì, wàá gbé lọ fún boyfriend yẹ. Ibẹ̀ ni things ti fall apart láàárín wọn. Nígbà tí things wá fall apart, tó ní "Ah, tí Austin ò bá fẹ́ òun o, àfi kóun kú o, àfi kóun mọ̀ o," ó lọ gbé poison jẹ. Wọ́n sáré rush ẹ̀ lọ sí hospital. Nígbà tán rush ẹ̀ lọ sí hospital tán, ó di wípé pẹ̀lú gbogbo ẹ̀, ṣóòṣà ti wà okay, ó ti wà okay.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń power tap, ẹ jọ̀ọ́.
Ó ti wà okay. So kò ṣáà kò bọ́ sí mọ́ wípé relationship yẹn ó máa continue. So ó bẹ̀rẹ̀ sí ń find gbogbo pieces and rubbish ẹ̀. Ó wá happen wípé ó wá lọ fẹ́ ọ̀rẹ́ bàbá ẹ̀. Ọ̀rẹ́ bàbá ẹ̀ tó wá fẹ́ ìyẹn ló wá gbé lọ sí London. Ìgbà tí ọ̀rẹ́ bàbá ẹ̀ gbé lọ sí London, àgbàlagbà ni. Èèyàn tó bá ti jẹ́ ọ̀rẹ́ bàbá èèyàn, gbogbo wa ti mọ̀ pé àgbàlagbà ni. Ok, ìgbà tí yẹn wá gbé lọ London, bàbá yẹn ló wá ṣèwé fún un. Ìgbà tí bàbá yẹn wá ṣèwé fún un, tó ti rí wípé nǹkan tóun ń fẹ́ látọ̀dọ̀ bàbá yẹn ó ti rí, ó wá sá kúrò lọ́dọ̀ bàbá yẹn. Bó ṣe di wèrè sí London nìyẹn o. Ó fẹ́ ọkọ Sígboro.
Ó di wèrè sí gbòòrò.
Ó fẹ́ ọkọ kínní, kò gba. Everybody tiẹ̀ ti gbàgbé gbogbo story yẹn. Everybody ó dẹ̀ ti ń lọ láìpẹ́, oníkálukú ó ti ń lọ, tó fi di wípé ọkọ ìyàwó ó bí ọmọ kínní, àjọ ń kó ni. Ó bí ọmọ kejì, àjọ ń kó ni. Ó bí ọmọ kẹta, àjọ ń kó ni, títí tó fi bí kẹrin, àjọ kó ni. And from the beginning of their lives, it was smooth and perfect. And kò dẹ́ ń ṣe wípé náà nìyẹn ti di olówó, ṣùgbọ́n ó ń struggle. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní débẹ̀yàn kankan nínú wa o. Tó bá ní èèyàn ń jẹ́ fantastic husband, I give it to him. Ọkọ tó ń ṣe fónílé, tó ń ṣe fáráàta. Tó bá ń sọ wípé giver is a giver to a mistake, to a fault, is a giver. And Ọlọ́run ọba arínúróde, olùmọ̀ràn ọkàn, gbogbo nǹkan tó bá fi bo Austin Ọmọbùdè ọmọ Mary tó bá fi bò ó ní ojú, Ọlọ́run á ṣí kúrò. Ó bá ń bá gbogbo ẹ̀ lọ, ó ń lọ bẹ́ẹ̀ yẹn, ó ń lọ bẹ́ẹ̀. Kò bá kàn dẹ̀ wá di bíi 4 years ago, ah ah, ní kùlẹ̀kùlẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀, ló ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ yìí? Níbo ni gbogbo kùlẹ̀kùlẹ̀ yìí ló ti ń wà? Ìyàwó kò tiẹ̀ mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. All of a sudden, kò sí nǹkan téèyàn bá fi, kò sí béèyàn ṣe lè bo eérú tí eérú ò ní bọ́ síta. Tó ìgbà tó wá di pé gbogbo kinní yìí ó ti wá bọ́ síta, ah, ẹ gbà mí, ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Èmi fúnra ara mi, mo lọ bá ọkọ pé kí ló ń ṣẹlẹ̀, kí là ń gbọ́ yìí? For that 30 something years tí wọ́n ti wà, máa yóò kí ń ṣoníranù, kò kí ń ṣoníṣìnà o, kò ń kóbìnrin o. Wọ́n tiẹ̀ máa àkíyèsí ìyàwó pé, "Ah, ọmọ Kòròdú ó ti ṣẹ̀fọ́ fún jẹ." Kò ọkùnrin kùnrin ti pè mí rí pé àá mánu yìí, kí ló dé, kò ní girlfriend rí? Tówọn bá gbọ́mọ fún báyìí, èpè ló máa gbéṣẹ́ wọn. From office to the house ni, from church to the house ni, àjọ máa ń jẹ lunch. Ọkọ yìí ó like kó máa sóúnjẹ every Sunday, ó like kitchen, ó máa máa sweat báyìí ni. Ó lè ṣe 10 menu la máa jẹ Sunday, la máa ń jẹ every Sunday. Happy home. Mo bá fi parọ́.
Dúkìá mi ò fẹ́ sọ̀rọ̀ ní o, ẹ jọ̀ọ́ o.
Ó dá fún mi. Ó ti di pé gbogbo ẹ̀dẹ̀ wá ń ṣẹlẹ̀ lọ́bẹ̀. Kí ló máa wá ṣẹlẹ̀? Ó wá ọkọ wa ní ẹ èèyàn tóun ò tiẹ̀ fẹ́ máa rí, èèyàn tóun ò tiẹ̀ fẹ́ máa ṣe ni. Mo ní ó dẹ̀ ṣe wá jẹ́sìn yín lẹ wá fẹ́ rí ẹ, òun ò mọ̀. Mo ní kí ni kí n pè é, kò bímọ fún yín, girlfriend ló kàn jẹ́. So I cannot call her your baby mama. Can I call her your mistress? Ẹ ó ní funny for now. Nǹkan tó bá fẹ́ pè ní kò pè. Ó ní òkè, ẹ jẹ́ ká máa bá lọ. Ó wá wọlé wípé ọkọ tóun fẹ́, wọ́n jọ ń kọ́lé síbì kan, wọ́n jọ ń ṣe bla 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 bla. Wípé at the end of the day, pé kọ́kọ́ ó lọ forúkọ ẹnìkan sí. Ó wá ní ọ̀rẹ́ wọn kan náà tí gbogbo wọn jọ jẹ́ aládùúgbò, tíyẹn náà wà ní London. Ara ìyẹn ló gbà wọlé wípé wò ó, nǹkan báyìí báyìí lọkọ òun ṣe fóun, òun dẹ̀ fẹ́ ra property sí Nàìjíríà, ta ló rò pé ó lè bá òun ṣe tó wà trustworthy? Ìyẹn wá ní ẹni tóun mọ̀ ẹ máàlù yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kò ẹrù ẹlẹ́rù kò ń gbé dání o. Nǹkan tí ò ń jẹ tí ò ń ṣe tiẹ̀ kò kí ń mú mọ́ tiẹ̀ o. Olóòótọ́ to the call òun ni. Nobody is perfect, it's only God. But tá a bá rí òótọ́ ọ̀rọ̀ tá a sọ, ẹnìyẹn ló bá ní àá ó dẹ̀ ń ṣe báyìí, ṣèbí ọ̀gá àmọ́ Austin, ó mọ̀ pé lóòótọ́ ni nà ó. Ibi tí ẹlẹ́bà green ti wọlé nìyẹn o. Níbi tó ti wọlé nìyẹn o. Wọ́n wá pé èyí àwọn ìyá àwọn ẹbí, wọ́n wá pé ìyàwó ọkọ ẹ̀, ó rán wa sí ẹ o, má bínú o, pẹ́pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́, ìwọ náà ogún o mọ̀ nípa Ìbídùn o, bla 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 bla, jọ̀ọ́ o, ó ní ká bá òun bẹ́ẹ̀ o. Ìyẹn dẹ̀ ń sọ fún
Èèyàn 700 ẹ̀ jẹ́ bá wa power tap. Ah, èèyàn 700 lè bá wa tap. Ó ga o.
Ìyẹn dẹ̀ ń sọ Ìyẹn dẹ̀ ń sọ fún wọn wípé ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, òun ò ní agbára ẹ̀, òun ò lè ṣe é, òun ò ṣe é rí, òun ò mọ bó ṣe ń ṣe, òun ò dẹ̀ nẹ́sẹ̀ tó fi ń sáré. Ẹ yọ òun kúrò nínú ẹ̀, òun ò sí nínú pátì. Ọkọ òun fúnra rẹ̀ kò bá òun sọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ń tù, wọ́n ń pa, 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 wọ́n ń tù, wọ́n ń pa oríṣiríṣi.
600.
Tó bá pè wọlé, Bá ṣe tó bá mọ̀ tó ti ń dìjà ní inú ilé fún tọkọ-tìyàwó.
Please stop me.
Gbogbo nǹkan tí ò ṣe rí, ọkọ yìí jẹ́ ẹni tó jẹ́ wípé fóònù ẹ̀ ẹja lè mú tó bá ń ring. Anybody ló lè pick fóònù ẹ̀. Ó wá ti di pé tó bá ibi tó bá wà, tó bá wà ní kitchen, á mú fóònù sábíyá. Tó bá wà lórí dining, á mú tọ́lé. Tó ń lọ toilet, á mú. Wọ́n jọ free.
Ṣé ẹni ń bá wọn gbélé ni tó fi mọ gbogbo eléyìí báyìí?
In their cupboard. Ìgbà tó dẹ̀ ti di pé ó ti di bẹ́ẹ̀, tó ti wá ń di lémọ́lémọ́, gbogbo ẹbí tí ọkọ yẹn ní ló ń pè kán máa bá òun bẹ̀yàwó òun. Ìyàwó dẹ̀ ní ẹ má ṣe òun gbọ́. Òun kí Ọlọ́run ọba àti èèyàn, ó sọ fún ìyàwó ilé wípé kò ní wá bá ẹ, kò ní kọjá àyè ẹ. Ibi tó bá jókòó, tóun bá ní kó jókòó sí ló máa jókòó sí. Ó bẹ Ọpẹ́yẹmí àbọ̀ Àbẹ̀bí Austin Ọ̀sítà Ọ̀sàwọ́n.
Látìgbà tí Arífà ti sọ pé mọ́tò ọba wà wájú ilé Mohbad, mi lè gbà yín gbọ́ lórí app yìí mọ́.
Wọ́n attend party yìí ni.
Ah, voice jọ voice àǹtí Àṣàbí.
Ẹ̀rí pé Woman yẹn sọ.
Àwọn náà ni.
Ah, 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 ah.
Ó bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀ ti tọkàntọkàn.
Nǹkan táwọn àǹtí Àṣàbí bá jẹ́ sọ confirm ní Ọlọ́run.
Àṣẹ ń gbọ́rọ̀.
Sọ fún ó ní gbogbo nǹkan tóun ní ní ayé yìí. Lọ pé lọ́ọ̀yà wá, ẹ bá mi tẹ́tí kẹ́ gbọ́. Lọ pé lọ́ọ̀yà wá. Tó bá fẹ́ jẹ́ kí lọ́ọ̀yà da méjì, á da méjì, kó kó apá kan. Tó bá wá fẹ́ jẹ́ kó gba gbogbo ẹ̀, tó bá fẹ́ gbogbo ẹ̀, òun á fún ẹ. Ọkọ dẹ̀ sọ fún ìyàwó ẹ̀ wípé mo ò fẹ́ nǹkan kan, ìwọ ni mo fẹ́. Ìyàwó sọ fọ́kọ ẹ̀ bẹ́ẹ̀. Party tó ṣẹlẹ̀
Àǹtí Àṣàbí olóríṣà, ẹ rọra máa.
Fúnra rẹ̀ ó ràn wọ́n, wọ́n fẹ́ kí ẹlẹ́bà green kó attend party yìí. Níbi tẹ́ ti rí wípé ó dàbí ẹlẹ́bà yellow, ó fa ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹlẹ́bà green tó ń yí lọ bí 360 degree, tó ń lọ sọ́tún, tó ń wá sósì, àfìgbà tó rí ọkọ fà. Ìyàwó lé tó bá wo picture yẹn dáadáa, ó wá ń wò báyìí pé kí ló ṣẹlẹ̀. Ó wá pull ọkọ ẹ̀ padà pé nǹkan tó sọ fún mi kọ́ lélẹ̀. Ó sọ fún mi pé kò ní síjà, kò ní sí nǹkan kan. Kí ló wá ṣẹlẹ̀? Because àwọn amú èèyàn tó jẹ́ àwọn ẹbí wípé kó máa tẹ̀lé, kó má jẹ́ kí fault kankan wá látọ̀dọ̀ ẹ̀, kó má ṣìṣe, kí ayé má rí tiẹ̀ sọ. Kí Ọlọ́run ọba kó arrest ẹ̀, kó fún lẹ́mìí sùúrù, which is not try. Ṣé rí ní ọjọ́ ní àárọ̀ party, wọ́n attack ìyàwó ẹlẹ́bà yellow, ẹlẹ́bà pink.
Ẹlẹ́bà pink.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀. Ní ìgbà tó di wípé everybody máa múra, ó kàn ní ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ń wò mí ni, kò sí life mọ́ nínú ẹsẹ̀ òun. Ẹ gbà mí, ẹ gbà mí, kò sí life.
Big boss, thank you.
Gbogbo yín wò mí, kò sí life, kí ló ń ṣe ẹ̀? Ṣebí everybody ti jọ ń ṣeré, everybody ti ń get ready. Àwọn tó máa múra fún ẹ ti dé. Ẹ ṣàánú òun, ẹ má jẹ́ kó òun kú, kò sí life mọ́. Èèyàn kan bí ará Ègùn tó wà ń bẹ̀ ìyẹn ló bá ní kó sáré kó lọ buyọ̀ wá. Wọ́n wá buyọ̀ yẹn sílẹ̀, wọ́n wá ń gbàdúrà sí iyọ̀ yẹn, ó wá dà sílẹ̀. Wọ́n wá ní kó máa kí ẹsẹ̀ mọ́ nine times, nine times. Wọ́n wá mú jókòó for 20 minutes. She cannot carry her leg. Her leg was heavy. On just a tinkle of her night, ọmọ ọ̀ka ẹ̀ ló bá di red. Mi ò rírú ẹ̀ rí, mo rí ní ìjọ Friday.
Ló bá di red, ọmọ ọ̀ka ẹ̀ bá pọ́n. Ẹ mọ bí ìgbà kí èèyàn ní ewo, tí ewo yẹn kẹ́ máa rí i pé gbogbo inú skin ni mò ń rí ní ẹsẹ̀ yìí. Ẹni yẹn ló wá sáré lọ, ló lọ gbé ẹ̀mí mọ̀ bóyá oògùn ọfà àbí whatever tó ń pè, tó bá ń dàbí ẹsẹ̀ yẹn, tó ń dàbí ẹsẹ̀ yẹn.
Mummy wa, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Thank you.
Ṣé lẹ́nu ọjọ́ tó fẹ́ ṣe party yìí náà tó ń múra lọ́wọ́ ní kíní mú lẹ́sẹ̀?
Dúkìá níbo ni Elizabeth gbé wa lọ yìí lórí Ọlọ́run?
Ó ti dà.
Ṣẹ́rí ẹlẹ́bàá gbé ṣẹ́rí tí wọ́n bá fi owó tọ́, wọ́n ní charity begins at home.
Bàbá yẹ́lò.
Ṣẹ́rí pé ọkọ ẹ̀ ó lọ fẹ́ ẹlòmíì, kò kí ń ṣe big deal, kò kí ń ṣe big deal rárá rárá. But ìwọ tó wá sí home oní home, tí home tiẹ̀ tó bá sàn ẹ́, ò ní kúrò nínú ilé ọkọ kìíní, ò ní kúrò nínú ilé ọkọ kejì, ò ní. Wọ́n fẹ́ da ilé aláyọ̀, ọkọ tó jẹ́ wípé ẹ bá gbé ọ̀rọ̀ lọ bá wípé ọkọ yín ṣe báyìí, mo máa kọ́ lẹ̀, ó máa sọ̀rọ̀ tó jẹ́ pé ọkàn yín máa wálẹ̀ fún yín ni. Eléyìí kò kí ń ṣe ojú lásán mọ́. Gbogbo ibi tó bá dẹ̀ tó bá dí sí, láìpẹ́ láì jìnnà, kò ń ṣe kú, kò ń ṣe àrùn, Ọlọ́run màlẹ́kà abiyamọ òde ọ̀run ó máa parapọ̀ mọ́ abiyamọ òde ayé, ó máa
Ẹ́ẹ̀, arúgbó ọjọ́.
ṣe bẹ́ẹ̀ ni kò ní jà fún. Anything tó bá wù
Ìbá Amẹ́ríkà làǹtí yìí ń gbé.
Authentic.
Amẹ́ríkà là ń gbé. Ṣé Amẹ́ríkà tó wà lọ́jọ́ ṣe ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà? Àbọ̀ ní antenna ni.
Wọlé ọkọ ẹ̀ tó ti kúrò.
Wọ́n wà nílé, ó dà pé wọ́n lọ sékòó.
Wá sí àkọkà.
Ó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún bíi 20 years náà wá rí lọ́jọ́ nígbà táwọn lọ sẹ́kọ̀ọ́ lóṣù kan.
Lọ́lọ́run wá Austin ló wá kọ́lé.
Wọ́n parọ́ jù.
Oyèrò Bẹ́ẹ̀ mo Oyèrò.
Bẹ́ẹ̀ ni, from Oyèròkun láti Ọ̀gànbásí may rent, dé Àkọkà may rent, dé Oyèròkun may rent. From may rent lọ́lọ́run wá bless wọn, kọ́ wá kọ́lé tiwọn sí number 3 Panti Street. Ní ọ̀nà wa ti ṣí, ọ̀nà yìí ṣí tó jẹ́ wípé gbogbo àwọn tó ń ta mọ́tò bí ẹ̀ wọ́n envy ẹ̀ pé ṣèbí mọ́tò là jọ ń tà. Kò yan àlè rí for one day, kò sùn ilé ìyá ẹ̀ rí for half day. Tó bá lọ báyìí, tó lọ, màámi, everybody, mo wá kí yín, ó máa padà sínú ilé ẹ̀. Wọ́n gbóbìnrin fún, ó lè bá yín jókòó tó jẹ́ kí ìwọ náà ti rò pé yé èmi náà ti ọwọ́ mi ti ba mánu yìí, time for tèmi láti jẹ náà nìyẹn. Tó bá fún ẹ, tó fún ẹ lówó, tó fún ẹ lówó, ó lè gbé 1 million fún ẹ níbi tó jókòó sí. Tó bá ti ń lọ, kó wá gbá tẹ̀lé, kó rò pẹ́jọ́ ń lọ, ó máa bèrè wẹ̀ pé bolódà lọ́ọ̀kì ẹni ìtorí gbà lẹ́nu, ó dẹ̀ máa wọnú mọ́tò, ó máa súnmọ́. Ká tiẹ̀ wá gbà pé ó wá rí bẹ́ẹ̀, tó bá lò ó ní ọwọ́ mímọ́ tí Ìbídùn Adétáyọ̀ àbí wọ̀rẹ́fà tí ò bá máa jẹ́, tó bá lò ó ní ọwọ́ mímọ́, òun àti Austin wọn á dalẹ̀. Bọ̀ tó bá gbé èyí tó ti ju ti Ọlọ́run tó bá gbé sí, kò ní bá lo ọdún 2, kò ń ṣe ní tikú, kò ń ṣe ní tàrùn. Tó bá tiẹ̀ wá tó fẹ́ wá ta ọfà sílé onílé, tí wọ́n bá fowó tọ́ ẹ, tí wọ́n bí ẹ, tí wọ́n tó wá túnra ẹ bí, wọ́n á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Àwọn èèyàn ló jẹ́ kó dé party kan máa wò pé ṣèbí wọ́n ní wà nìyí ti fẹ́ ẹnì kejì, níbo lẹni náà wà? Austin ó ń ṣiṣẹ́ ní bí ó ṣe ń ṣe under duress ló wà. Wọ́n sì lọ owó gbogbo fúnra
Ah, under duress bí báwo?
Jọ gbé ìbọn sí i lórí ni.
Lọ tọrọ fídíò ní last week àbí 2 weeks, tí kò bá ní ju bẹ́ẹ̀ lọ.
Ọkùnrin.
Ní
Wọ́n tún kọ́ wọn fún wọn.
Bó ṣe ń Lọ ju òun lọ, òun sọ fún wípé
Àwọn èèyàn ti wà carried away. Ẹ ẹ̀dẹ̀ bá wa power tap, ẹ ẹ̀dẹ̀ fún wọn sí
ṣé fẹ́ parí ẹ̀ jẹ́.
Ẹni tó ń sọ̀rọ̀ gan, ẹ fún wọn ní gift. Ẹ jọ náà, ẹ fún host ní gift, kẹ ibẹ̀, kẹ comment, kẹ ṣe nǹkan tó bá dáa. Ẹni tó ń sọ̀rọ̀ náà, wọ́n wà entitled láti fún gift pé story tí everybody ò mọ̀ wọ́n.
Wọ́n wà entitled bí báwo? Ẹ má yẹ kí wọ́n èpè fún yín ṣá.
Ti bẹ̀rẹ̀ ẹ ṣe.
Ẹ fọ́kọ mi náà ní gift o, ẹ fọ́kọ mi ní gift o.
Mẹ́rin, ọkùnrin méjì, obìnrin méjì. Ní ìjọ yẹn gangan ní lásìkò yẹn ló dé láti Canada. Obìnrin second one yẹn, láti ìgbà tí bàbá ẹ̀ ti bẹ̀rẹ̀ àṣemáṣe yìí, kò kí ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀ mọ́ títí di wákàtí bí mo ṣe ń sọ fún yín yìí.
Rhoda, thank you.
Tẹ́ bá wo ọmọ kejì, obìnrin tó wà ń bẹ̀, third born, ìyẹn ń ké, ó ń sọ fún wa wípé adìyẹ màmá òun ṣẹlẹ́yà, à ní kí màmá òun jókòó dandan sí ọ̀dọ̀ bàbá òun. Ṣé dandan ni tí anything bá ṣèyá òun, òun á pè wá lẹ́jọ́? Títorí pé dandan kọ́ lọ́ fi ń gbélé ọkọ. Ẹ̀ ń jẹ́ kó fìyà òun ṣẹ̀ sí, ẹ̀ ń jẹ́ kó fi ṣẹlẹ́yà. Ṣé rí gbogbo nǹkan tí bàbá òun tó ṣe pẹ̀lú ìyá òun? Ṣé rí pé ṣe ló dàbí ìyá òun ló ń pọ̀ sí ara ẹ̀ mọ́ pé kò tiẹ̀ wo bí, kò tiẹ̀ wo bí. Ó ń sọ fún wa wípé Ọlọ́run á dà fún wa.
Oríṣiríṣi.
Pé ẹ̀sìn lẹ fìyà òun ṣe yìí, ẹni tún jẹ́ kí wọ́n já sí fún yín. Ìyálé ẹlẹ́bà yìí, ẹlẹ́bà pink, kò fẹ́ wá sí party yìí rárá rárá. Ó ti lọ London, ó ti lọ bá àwọn ọmọ. Kò fẹ́ wá sí party rárá rárá rárá. Àbẹ̀ ni pé iná tó ti ń kò láti 20 ọdún, ìgbà tí wọ́n ṣe 50 ẹ, ó ṣe 50 ẹ ní how many years ago, ó ṣe ní 10 degree, ìwọ àti ọkọ ẹnìkan ni, kò sí intruder kankan. Ó ṣe wá jẹ́sìn yìí tó ẹ pé kó wá máa kó èrè oko ìkórè ẹ, kó dúró sí ẹ̀gbẹ́ ọkọ ẹ. Ó ní báwo ló ṣe máa dúró náà tí ẹ dúró náà? Sọ fún mi ná, ṣé o máa dúró? Wá tún kò òun náà, ó máa dúró, òun ò ní lè ṣe é. Mo ní wàá ṣe. Mo ní ìgbà míì tá a bá ń ṣe bí ọ̀dẹ̀, kó ṣe pé ọ̀dẹ̀ ni wá, ká sọ pé o ò lẹ́rù kankan bẹ̀ jùjọ fọ́ọ̀kì ló máa ṣe sí.
Abobìnrin, God bless you. Yes, always have plan B. Thank you.
Fọ́ọ̀kì ló máa ṣe sí. Mo ní tìtorí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí tó ṣe ń rẹ́ ẹ lára, tìtorí pé ìwọ ló ní gbogbo ẹrù tó wà níbí. Anikẹ́dẹ̀ wá máa wò ó, ọkọ yìí o, girlfriend kan ti kọ́kọ́ bímọ ọkùnrin kan fún o kó tó di pé ó fẹ́ ọ̀rẹ́ mi legally. Ó ti kọ́kọ́ bímọ ọkùnrin kan fún kó tó di pé ó fẹ́ legally. Ọmọkùnrin tó ti kọ́kọ́ bí fún yẹn náà, ó wà ẹ̀gbọ́n ló jẹ́ sí àwọn ọmọ tí ọ̀rẹ́ mi bí o. Gbogbo wọn ló jọ wà mí o. All of them were not happy.
Èèyàn ti bímọ fún Austin rí tẹ́lẹ̀ kí ẹlẹ́bà pink tó bímọ.
Kó tó bímọ, kó tó fẹ́ ẹlẹ́bà pink ló wá fẹ́ as a legal wife, and kò dẹ̀ tí ì sẹ́lòmíì. Ẹlẹ́bà yẹ, mo wá ń gbọ́ pé ẹlẹ́bà green ó wá ń gbé ní condition fún wípé òun láti showcase mi. Tó bá fẹ́ jẹ́ kóun wá sí party yẹn, ó máa ń láti wá sọ́dọ̀ bàbá mi, kó wá ṣètọrọ fún mi.
Oríṣiríṣi.
Everything was under duress. And if you look at the man, the man is lost. This is a very, very clean, cute, handsome man. In fact, very active. Ẹni tó ń ṣe fún nílé, tó ń ṣe fárẹ̀sà, tó ń ṣe fọ́nìkíní, ẹ bá wá sí ilé ẹ̀ báyìí, ó ti lè rò pé bí ìyàwó òun ṣe máa bú oúnjẹ, kò ní bóyá kò ní bù dáadáa. Tó bá ń bá yín sọ̀rọ̀, ó máa máa nọrùn sọ́nà kíchìnì. Tó bá ti rí pé ó ń gbóúnjẹ bọ̀, ó máa fàyà lọ pàdé wọn ni. Tẹ bá kó ẹran méjì sá, kó ẹran 10 sí i.
Èèó, ẹran 10.
Thank you.
Oníjẹkújẹ nìyí.
Sophia, thank you. Ẹ bá mute o.
Aries, ẹ jọ̀ọ́ bá wa mute ẹ ṣe ń wọlé yẹn.
Aries kẹ̀ṣọ́ tún ti débẹ̀ yẹn ni.
Tó ó wá yà mí lẹ́nu tí mo wá ń rí, tí mo wá ń gbọ́ wípé ẹlẹ́bà pink ó jẹ́ errand ọmọ ọ̀dọ̀. Ẹ tiẹ̀ wò ó, Steve Wonder gan tó dùn dùn, ó mọ ẹni tàbí ire. Tí wọ́n bá mú àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́, ẹlẹ́bà green ló dàbí ìyáálé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ẹlẹ́bà yellow ni, and both of them, their age group. Ẹlẹ́bà yellow ó 50, ẹlẹ́bà pink ó 55 ní April 4th, ẹlẹ́bà green ó 55 a day before celebrant birthday, August 14th, ló 55.
Not fine. It's pretty.
Okay, if you say so, because you are saying now with makeup.
Ẹ bẹ́ẹ̀, makeup náà la fi ń jọjà àwọn méjì náà lọ fine. Ẹlẹ́bà pink òun dàbí Manuela.
Okay, if you say so.
Ẹlẹ́bà green òun náà fine. Ah.
Okay.
Ètà nìyá yìí, ètà nìyá yìí. Ẹ̀rọ ẹ̀rí tó ní òkè òkè ṣé toró wọ makeup òkè, if you say so.
Ó rí gbogbo ẹ̀. Wọ́n ní tí ọba yóò bá rí, ọba òkè ń wò ó. Ojú jẹ̀ máa ń pọ́n ọ̀wọ́ èèyàn ni. What will be will be. Ojú máa ń pọ́n ọ̀wọ́ èèyàn ni. Wọ́n ní tí irọ́ bá lọ ní 20 ọdún, òtítọ́ á dé ní ìjọ kan. Ṣé gbogbo bá ṣe ń ṣe yẹn, ṣàṣà lè yàn tó lè stomach ẹ̀. Mò ń ní kó máa tẹ̀lé ni tó bá ti fẹ́ gbà tí ẹ̀tẹ̀ mọ́lẹ̀, ẹ̀tẹ̀ mọ́lẹ̀. Kò ń ṣe pé òun náà kò sẹ́ni tí ò lè ṣe wèrè. Ṣùgbọ́n ọmọ tá a bá bí ire, wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ọmọ bíbí Fọlábí onílé eré, òun ni bàbá ẹ̀. Ọmọ tó fowó bí, ọmọ tó fowó tọ́ ni. I am not supporting now. I am just telling you the truth. Nothing but the truth.
Òun náà fẹ́, èmi tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé mo pé ń sìn ẹlẹ́bà green àwọn kò sẹ́ àti rẹ̀ tó mọ̀ tó máa sọ̀rọ̀ ẹ̀ báyìí. Àmọ̀ pé òun náà ó lè jẹ́ èèyàn bí èèyàn, ó lè jẹ́ àwọn èèyàn tó dáa náà ló máa bóun náà. Kéèyàn jáde ń lè rò ní pé kéèyàn hùwà rere ń tà. Àbí kò yé yín mà?
Bẹ́ẹ̀ni, but
Thank you, Oyinlọmọ. Thank you. Thank you, everybody.
Sister mi, ṣe rí nǹkan tí mo tún máa sọ ni wípé ẹ̀yin olóyìnbó ẹ máa ń sọ wípé what is in you is in you, what is not in you is not there. Ó mì pé that is how. Ó mì wípé that is how, because ìwọ tí wọ́n bá kọ́ tó bá túnra ẹ kọ́, kó lọ yọjú wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé kejì, tó bá rí ó jẹ́ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Her own was too much on that day. Her own was too, I don't know. Ó dàbí gbogbo àwọn èèyàn tó bá kúrú yẹn, wàhálà wọn máa ń pọ̀ jù. Wọ́n máa ń gbogbo wàhálà pé you must notice me sef.
Ah, ẹ má yẹ káwọn tó kúrú wá fún yín, sister mi.
Má bínú.
Ah.
Her own was too much. Ṣẹ́rí tó bá tó bó ṣe jẹ́
Wọ́n ti wá fún wa o, àwa ta kúrú báyìí. Cindy, wọ́n ti wá fún wa o.
Tó lọ àti ẹ̀rí kan fún
Ẹ̀hẹ́n, wọ́n bú wa ni.
ẹlẹ́bà pink.
Láwa ta bá kúrú báyìí, wàhálà wa máa ń pọ̀.
Wọ́n ṣe.
Àbáwo ni a kò náwó èmi, wọn náà dá lóhùn. A kò náwó èmi o, kò lórúkọ kan lára ẹ̀, kò dẹ̀ move on. Ó máa ṣe nǹkan tó fẹ́ ṣe lọ. But nǹkan tèmi
Sister mi, ẹ jọ̀ọ́ mà. Gẹ́gẹ́ bíi pé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé yìí ní láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bíi pé a bá sọ pé ńgbà tàgbà dé street ní.
Okay, oh, look here. That's that about that.
Lilibet.
Please, I don't have power.
Lilibet.
I'm going to bed.
Hey.
I'm going to bed. No, basically, I just thought that Well, this someone that knows the pink lady, so at least she has some information that she's actually the first wife, because a lot of people online are saying, oh, she's the husband snatcher, blah blah blah, she's this, she's that. So according to them, or according to this lady, she's actually the first wife and the legal wife for how many years? 30 something years. So okay, I say so.
The version I heard is that the green was the first wife. She left, and then the man married the pink one, and then the green came back.
No, she well, according to this my comment
But no,
Okay.
section, she was never married to him. It was just girlfriend. I didn't start recording early enough, but if you heard the part that she said that she was now begging him to marry after they broke up, and he said he's not doing again. So even in comment section on Instagram,
Lilibet, don't mind, don't believe that woman, no. Believe her at your own risk, ni o.
I don't even know the woman actually. I don't know who the woman is. So what's your own gist, AIG?
Ah, èmi me, I no dey put mouth for another person matter. I don't know anything about that matter. So
You see, that's why I was saying that I'm team nobody because I don't know the story and I cannot side based on what I see on social
exactly.
The fact
media.
Ah, same thing, same thing with me o.
the fact that Arifa came online to say, ẹni tó bọ́lẹ̀ nínú mọ́tò yẹn ó ní dread lórí, ó park síwájú ilé Mohbad. Kí ni mọ́tò ọba ń ṣe níwájú ilé Mohbad?
The one that came out to say she's Elegushi's sister.
I cannot believe anybody
Arifa is even Arifa
Ẹ gbayì, ẹ
on this app.
is full
gbayì, sister mi.
Arifa,
Believe anything on social media at your own risk o.
Arifa is full of the woman that came out
The one that says she's
See the way she was narrating
to
yeah.
that story, like she's one of their family member. Eh, Aunty Àṣàbí olórí ìṣà, ẹ continue.
But she said she's friend. You know this woman that is talking, that just spoke rather.
Ah, Àṣàbí olórí ìṣà.
Àṣàbí Olóríṣà she's an artist o. Wọ́n máa ń act movie o.
Ah ah, ẹ
Wọ́n máa ń ṣe movie o. Ẹ jára yín o.
wọ́n ń ṣe movie ni now.
Okay.
Believe her at your own risk ni o.
Now, wow. The whole situation is just weird. If I was the pink woman, like if I was the wife, if truly she's the wife of 30 something years, I won't have attended that party because I just
But Lilibet, from all the comments that I have seen on Instagram, everybody has been saying the pink one is the first wife.
Yeah, even Abiola Orishile, she the first post she labeled this that me meets Osita blah blah blah, Mrs. Abebi whatever his first wife. Do you understand? And when she introduced the green one too, she now said his second wife. So with the comments, it's just heartbreaking though that, well, if it's true that she's been married to him for 30 something years, then his ex-girlfriend now comes to, and just married him or did engagement or whatever they did just this last 2 weeks or last week. Then you are now there to embarrass me, the real wife. That's just too much. For me, the lady was, she wanted to take center stage. Like she wanted to be there.
But Lilibet, as a woman, prioritize yourself. Oh. Àbí báwo mo fẹ́ Look at the guy.
Oh, obviously, you heard what I just said. I said if I was that lady, I wouldn't have attended.
Look at the guy just the guy is just there, and both of them were
I won't have attended. If I was the first wife, I won't have attended. And this, according to this lady that they say we shouldn't believe, she said she didn't want to go, but they convinced her. Why convince her to go? But it's just still that thing of, oh, he's my husband. I've been with him for 30 something years, and you know what I've suffered for. One woman will now come, and on his day of joy, I'm not there. But look at the embarrassment. Did you see her daughter crying? Like that even broke my heart when I saw that lady crying. Like it's just sad.
Oh, the doctor was crying.
Yes, now he's dead now. I saw him.
No, I didn't. I only saw one of the video because I didn't even have interest.
Yes, he was.
Like, I don't care. Like, very shameful.
The daughter was crying when they were taking pictures. When they were taking pictures, the daughter was crying. The brother and some ladies were now trying to wipe her tears. Eventually, she left the place. It's so embarrassing. And the man just sat down there looking lost, looking. Well, the main fault is the man's fault, to be honest.
They just ruined that birthday.
He ruined it himself. He's an idiot. He's an idiot.
Just looking like He's not looking like a mumu.
Yeah, he couldn't handle his business sensibly.
That was the reason why I said we need to prioritize ourselves as a woman, because how can you go to such a place that the man cannot even he cannot control his home.
That's what I'm saying.
He cannot.
He didn't handle the situation well at all.
He left them and they were misbehaving at your own birthday.
But who was For me, the green lady was the one that was doing too much. If okay, I'm the second wife, he just married me. Even if he has married me since forever, I'll let it be one at a time. When I see him dancing with the other woman, I'll let them be. When he's free, he will dance with me. But well, from the video me I saw, they were both dancing. That's the first wife and the man. Then she went there, like tried to insert herself there. No,
Yes, kárìn ká pọ̀.
As in,
Ẹ jẹ́ ká kó ọmọ lùbọ́ àbáná Yorùbá ṣe.
It looked like okay, yeah, she because that conversation that on that platform, it went on and on and on, and I just had enough, so I just stopped. But they were saying that she's that kind of person, like you know, all these people that they are very, how do I explain? They want to make friends, like they're all over the place. Oh, blah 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 blah. They are in your faces, like in your face, you get. So that lady, she tried to showcase herself. I feel that's how I would describe what she did. She wanted people to know that it's me, I'm the wife now. It's better you either you join them or you if you don't beat them, you join them, that kind of thing. Like that's the message she was trying to put out to the first wife. The wife, yeah, she has every right to be upset. 30 something years. And the man couldn't even just handle it sensibly. Ah, omo, that disrespect was mad though.
Lily Bear, you are just saying your own story, oh, because we don't know the full gist of that. You are just saying your own fashion, oh.
No, listen, what I'm saying,
We don't know the koko koko.
Èwo ni tàwọn àǹtí Àṣàbí ẹlẹ́nu paṣọrọ tó wá ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n wà ń bẹ̀?
what I'm saying, I'm not see, I'm not even Wait, wait, wait. AIG, I'm not even following what that woman is saying. I'm following what has been, as in the what that Abiola, the blogger, posted that this is the first wife. And with most of the comments I've seen, they said she's the first wife. And why I'm even saying this is I saw her behavior. The pink lady wasn't all over the place. The green one was the one trying so hard to, like make her position known.
But the pink lady was behaving well, what do I call it? Being aggressive.
How?
Being aggressive.
How was she being aggressive?
Just kanra kanra.
She wasn't.
She dey kanra kanra.
She was, of course now. If you were the one 30 something years of marriage, won't you?
She dey kanra.
Won't you be upset?
She dey kanra.
She dey kanra.
Wait, if it's you, even 5 years of, even 1 year of marriage, won't you be upset? You'll be upset now, seriously.
Ó tí o, kò lè jẹ́ mi o. No, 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 no. Tó bá if no, no, no.
They reject.
If it is me, tí mo mọ̀ pọ́kọ mi, my husband has married another ìyàwó, ó ti yí ẹ Lilibet, ọkọ wa ló gbé wálé. Ah, ó yẹ kó jọ, ó yẹ kí wọ́n farabalẹ̀ ń party, kò ń ṣe kán ṣe wọ́nranwọ̀nran ń party ẹsẹ̀ ìṣòṣì yín.
And that's what I'm saying now. It's the green one that was coming to them.
Ah,
The green one should have given them space.
no, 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 no.
When it's time for the first wife to, to dance,
It's you that you are it's you that you are castigating the green one. Many people are not castigating the green one because the green one was very calm.
The green one was smiling, but she knew what she was doing. She was doing everything to put the other one off.
Hey now, ṣebí party ló wà, she will she will behave like that now.
Oh, okay.
Ah, ìwà tí pink one ṣe ń kanra, tó ṣe ń fúngo, tó ṣe ń ṣe kinní, tó ṣe ń jà, òun ni ò farabalẹ̀ ló ń ṣe jámayàmá ń party now. Ẹ̀dẹ̀ wá ní kí green one náà kọ́ ló padà fa ara wọn mọ́ra ni. Ah, ẹ máa fi wọ́n ran wọ̀nrán yín mọ́ wọn bá yín tẹ́tí mọ̀ pọ́kọ yín, ojú ọkọ yín ò gbé bì kan, ẹ máa fara tì í náà àbí òlòṣì.
Me, I just feel that the green one should have just given them space. And when it's her own turn to dance with the man, let them, do you understand? Well, I think it's just those Yoruba women, they like to pepper you and all that drama, unnecessary drama.
Even no matter the case may be, ó yẹ kó she needs to calm down.
We've seen we've seen weddings. I mean we've seen parties that there are two or three wives there, and everybody just respected They dance differently.
Ṣé Lilibet, ṣé na today the man marry the ṣé na today the man marry the green wife ni? No be today now.
He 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 just married her 2 weeks ago.
Eh, ni meaning Wọ́n dẹ̀ farabalẹ̀ ń patí tó máa nara kọ́ lọ nara wọn lé.
No,
Ah.
no, no, no.
AIG báwo ló ṣe jẹ́? Ṣó mọ ẹni yẹn rí ni àbó family mọ́ torí kò yé.
Mi mọ̀ wọ́n rí bọ́n ṣe ń ṣe tí woman yẹn ń kanra tó ń kanra lèmi ń wò pé kí ló ṣẹlẹ̀ gangan. Ẹlòmíì dúró sí lẹ́yìn ó kanra mọ́ èèyàn mi ó kanra mọ́ kí ló ṣẹlẹ̀? Àwa la yọ egungun lára wọn nìkan àǹtí wa.
Well, anyway, I just feel that that green one should have just let them be.
Ó dàbí pé Lilibet ó fẹ́ ó you dey find wahala with that green one wey you dey tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́.
No, I'm not finding wahala. I just put myself in the other lady's position. I mean, I put myself in her shoes. 30 something years of marriage.
Bó ṣe lè rí bí wọ̀n yẹn ló yẹ kó farabalẹ̀, òun ló yẹ kó ṣe sùúrù.
I'm telling you, she was the one, but most people didn't see because she was smiling and she was happy.
Òun gangan ló ṣe wọ́n ràn wọ́n. Because she's the one that was going back and forth, back and forth.
Yeah, she's the one that was trying to insert herself.
The lady was just smiling at her.
But most people were thinking, oh, this one is smiling, so she's the matured one. It's not about that. People can dance differently with, I mean, I'm sure the way people in polygamous whatever they do when they are doing parties, they'll call the first wife and demand to dance.
Lilibet, you know the meaning of ọfẹ kọ́mọ lùbọ́.
Then
She wanted to dance. She want them to dance together with their husband now. Ọfẹ kọ́mọ ọfẹ kọ́mọ lùbọ́.
but that's pretense. No, well, I don't know. If everybody had just respected themselves, do you think that drama would have?
Lilibet, they want to they wanted to snap they want to snap family picture ni now.
You think that drama would have happened if everybody just respected themselves?
Ọlọ́run.
It wouldn't have happened now. It wouldn't have gone viral. That lady wanted to be known. She wanted to showcase herself. But you can even do it in a very nice way. You're already there as the second wife. If you were not there, it's different.
I am surprised that people are blaming the one in pink. Oh, I'm really surprised.
I'm shocked to my soul. That's why God, eh,
In as much as I'm not in support of both of them, I'm not in support of that rubbish anyway.
I'm shocked. Like I'm really shocked, to be honest. I'm shocked. I'm really shocked. There was a part I saw, the man and the wife, they were the ones dancing on their own. But this green came and wanted to, and the other lady, the pink lady was like, no, like, why is she doing this? You know, that the man was begging her. I don't understand. Is it a threesome we are doing? No. Anyway, that's that about that.
Ilé olórogún ọgbà wèrè bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ṣàfẹ́ ṣe pé èmi ni mo wà ń bẹ̀, èmi mo wà lójú ọpọ́n báyìí.
Ẹ nà ó, nǹkan tó máa ń ṣe nìyẹn.
Èmi mo wà lójú ọpọ́n báyìí.
Gbogbo wa gbọ́dọ̀ gbogbo wa gbọ́dọ̀ jọ show ni.
That's what they do. Àwọn ìyàwó ìṣì yẹn.
It's like you know the green one maybe before.
But the other the other lady ìbá kàn tiẹ̀ wá tiẹ̀ ní sùúrù díẹ̀.
That's what I'm saying.
Ìbá kàn ní sùúrù díẹ̀ kó kàn jẹ́ kó ṣe wèrè ẹ̀.
The time.
That's just it. But lady tó wọ́n tó wá gbọ́kọ ọlọ́kọ tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ní ìdí. Ó máa tó jó tọ̀nà.
Exactly. The woman, the pink lady, the pink lady is not glued to the man the whole day.
Mélòó mélòó irú wọn.
There will be time for you to.
Ìyẹn ò bá ti show maturity, ìbá ti máa ṣe gbogbogbò, even though tó yẹ pé òun ló tiẹ̀ ní ìgbà tó ti pé wèrè ẹ̀ dé yẹn, bá ra fílẹ̀ kó ṣe wèrè ẹ̀. Ìgbà mélòó fẹ́ fi shine? Àwọn ọmọ tiẹ̀ ló yẹ kóun máa fọmọ shine.
Nǹkan tí mi nǹkan tí mò ń try láti sọ ni ọmọ mi Dupsy, kó tiẹ̀ fi ọjọ́ yẹn lẹ̀, kó fọjọ́ yẹn lẹ̀.
Ọgbà ọgbà ilé olórogún ọgbà wèrè ni.
Ẹ nà ó, kó tiẹ̀ fọjọ́ yẹn lẹ̀, kó máa lọ ṣe kinní fúnra wọn tó bá parí patí.
Bọ̀dá kan mess of party yẹn ń sìn. Máa yẹn gan náà ò gbádùn ìgbà tó mọ̀ pé ò lè tọ́ ò lè kóbìnrin méjì pọ̀.
He's an idiot.
Ló lọ fẹ́yàwó méjì.
He's a real
Á dẹ̀ lè ti ba tẹ́ńlẹ̀, á lè ti ba tẹ́ǹdì.
That man is a real idiot. He's one that thing that happened.
Á lè ti ba tẹ́ǹdì. Kíkọ́ wa dàbí dọ̀dọ̀yọ̀, wá dàbí mùmú ń bẹ̀.
Especially a man, a woman that I don't know. Even men are just
Fearless, ẹ kújọ́ mẹ́ta o, Fearless.
Yes, job baby like looks very stupid.
Ẹ kú 3 days.
He couldn't take control.
Hello.
He couldn't even like
Ṣé ó wá ṣó easy?
Prof, ẹ kalẹ̀.
Ẹ káalẹ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀ kí n drop?
Okay sir, ẹ a máa mú sọ.
Ṣó easy kóbìnrin máa jẹ kọkùnrin máa jẹ ẹ̀fọ́ níbi méjì pọ̀?
The British the British ò gbọ́n kankan mọ́ o.
Prof fẹ́ sọ̀rọ̀.
Oh, hi, Prof.
Ẹ má bínú.
Good evening.
Good evening.
Yorùbá ló máa dùn fún mi láti sọ̀rọ̀ bí mo fẹ́ sọ, but I will try and mix it. Ṣé rí ilé tó bá ti ní more than one wife, whether it is one day wife or thereabout, opportunity of a party tó tiẹ̀ tó wá jẹ́ rich man or rich party bẹ́ẹ̀, opportunity party yẹn fọ́rífọ́rí ló máa fi ń ṣe. It's a competition whether you like it or not. And the moment you know that another woman that is to you married to your husband is coming to that party, you must prepare yourself for that kind of situation. So you want to be at the center stage, but the other lady will also want to take out of your own shine. So there is no way such incident will not happen. And to me, what I watched, you see that lady with the green cloth, she played her heart very perfectly. Because throughout what I saw, she was like, she seemed like èèyàn òun bí ẹni tó ń try láti make sure pé gbogbo wọn jọ wà pọ̀. While the other one look like the bad one tí ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú the other lady. You understand the way it is? Because I saw places where she was trying to ń try láti fọwọ́ kọ́ra wọn papọ̀ káwọn jọ wà papọ̀, but the pink lady was avoiding it and trying to. So the other lady played her role 100%. So there is no way the pink one will not be seen as the bad one. And when you are in such a relationship, mi mọ̀ bóyá Yorùbá ní àwọn ladies there or maybe boys in Nigeria or thereabout, opportunity party, they use it to showcase themselves láti ṣe fọ́rífọ́rí fúnra wọn, and that is how it has always been. So for me, the pink lady did not do so well. Maybe she's not experienced in that regard, and maybe she didn't have friends that could have prepared her for such occurrence. So that's my opinion anyway.
Thank you, sir. Thank you, Prof. Ẹ̀hún Lily, ẹ jẹ́ bá gbé Lily bẹ́ẹ̀ sókè. That's what we are saying.
Èmi ò believe wípé green yẹn fẹ́ kọ́ wà papọ̀.
We just calm down.
Ṣé àwọn èèyàn míì wà, wọ́n máa wà tó pé wọ́n máa frustrate ẹ̀, wọ́n á déèyàn burúkú láàárín ojú àwọn èèyàn, wọ́n á máa ṣojú ayé, wọ́n á máa ṣe bíi pé kinní, because gbogbo nǹkan tó ń ṣe, ọkọ àtìyàwó ń jó fẹ́ lọ kó sí wọn láàárín. Kí ló dé tó fún wọn lẹ́kọ̀ọ́ jójó tí wọ́n dandan ní kájọ ṣe pọ̀ ni? A ní láti jọ ṣe pọ̀.
Sister Cindy, àwa náà mọ̀.
No, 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 no. A ní láti jọ ṣe pọ̀.
A mọ̀ pé ó ń dọ́gbọ́n ni no. A mọ̀ pé ó ń dọ́gbọ́n ni. Àní pé kó tiẹ̀ kó fi A
Sister Cindy, understand o.
Sister Cindy,
mọ̀ pé ó ń dọ́gbọ́n ni kó tiẹ̀
That thing was
ṣe rí
gbó kó lùkèwé là ń sọ
a play act. She's a deliberate.
ẹ ní sùúrù.
kó lùkèwé lọ́jọ́ yẹn sẹ́.
Ṣe rí polygamy?
That's how they do it. It's deliberate act. She doesn't mean it the way she's doing it.
Ṣe rí polygamy ṣe rí nìyẹn.
But the way you that is outside will see it. Bẹ́ẹ̀ ṣe máa rí ń ta lẹ ṣe rí yẹn.
Bí polygamy ṣe rí nìyẹn.
And she did it 100%.
You don't understand my point, Prof.
She doesn't necessarily have to mean it.
Okay, you see that nonsense trying to hug like the what like the way she was trying to hug the three of them, like the lady didn't subscribe to that. She said she's not doing polygamy.
Lilibet, the question is,
So is it now?
Really she's
Is it now
have they
in it already
on the dance
have they ever been
now.
floor?
friends? Have they ever been friends before that party?
Is it on the dance? They've never. That's what I'm saying. Is it now on the dance floor?
Tó wá ta wá dé party tó fẹ́ máa hug mi, kí ló fẹ́ hug mi fún?
Will now thank you. Is it on the dance floor?
Sister
That is just
Kí ló fẹ́ hug mi fún?
Cindy,
bullshit.
Sister Cindy, ṣe rí bí àwọn míì bọ́n ṣe máa ń ṣe nìyẹn? Ṣé ẹ mọ nǹkan tí Yorùbá máa ń pè ní pé wọ́n bùyàn jẹ, wọ́n fàtẹ́gùn sí i, òun
Ó ń ṣojú
That's
lẹni yẹn ṣe
ayé.
exactly what that lady was doing.
níbẹ̀ yẹn.
Ó ń ṣojú ayé kẹ́lẹ́ bá.
Wípé wọ́n bùyàn jẹ, wọ́n fàtẹ́gùn sí i. Ṣé rí ọkọ wọn ló jẹ̀bi gbogbo nǹkan tá à ń sọ yìí? Ọkọ gan ni ò play role ẹ̀.
Of course, the husband is the nuisance.
Asọkùnrin, ìwọ gan ló yẹ kó wá mú kínní kó fi sẹ́gbẹ̀ẹ́, kó mú kejì kó fi sẹ́gbẹ̀ẹ́, kó wá fi wọ́n sáàárín, kó wá máa ṣe papọ̀ pẹ̀lú wọn bíi pé kínní agbẹ́ gbogbo kínní yẹn máa lọlẹ̀.
30 something years, and you think under one week I'll let it go. You know they work now.
30 something years, ṣé ó easy ni?
It's not possible.
Èèyàn kan déédéé kò easy, ẹ gbàgbé ẹ̀.
Let's be real. Let's be real.
Ẹni kára ìyálé má gbóná bí òun ò ṣe ní gbóná. 37, ẹ máa dúró nǹkan tó ti jọ pass through for the whole 30 something years.
And it's not as if we've sat down to agree.
Ah, ẹni sùúrù ẹ tí understand. Ah, ní kára ìyálé má ní kára ìyàwó má gbóná, ẹni
Wait, AIG, wait, AIG,
Ẹ ní
sùúrù.
AIG, wait, AIG, wait.
sùúrù. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ from ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ from experience.
We've not sat down. Wait, hold on, please. If we had sat down to agree now, is a different scenario.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ from experience.
This woman has not agreed. Okay, it's just like Judy, what's this Edochie lady? I think it's Judy, Abby, and May Edochie, or what's her name? They should be, and you, they should be in a party when May has said, "I'm not subscribing to polygamy." Then Judy should now start doing that bullshit. Seriously, do you think May will actually pretend or go along with the storyline? No, she's not subscribing to it. And this one even just happened like 2 weeks ago without her consent. You now think she will pretend and be smiling and say, "Oh yes, this is my new wife."
Lilibet, let me ask you a Let me just make something clear with you.
Wait.
It is when people are now coming out.
Ìgbà tó fẹ́ ṣe
It is when people are coming out to explain or say something that you are getting all this information. And the truth is, not everybody that saw that will get all this information.
Prof, guess what?
Just seeing that picture, hold on, hold on.
Even without Prof, even without the information, I wasn't having the fact that the green lady was trying to insert herself.
Let me just come down. What allow me to allow me to Allow me to.
Okay, yeah, go on.
You see, the picture in that video was that those of the two of them have been together for a long time. That's the picture you will see in that video if you look at it without hearing any information afterward. Because the man seems to be in support of what was going on. He was not against it. He was just trying to stop the other woman from doing what she was doing. So the picture there seems like this is a couple. I mean, this is a family that has been for a while. So the person that was doing this act knew why she was doing it, and she nailed it. She got what she wanted. Okay.
Ní sùúrù.
That is what me I'm just saying.
Ṣẹ́rí.
She got what she wanted.
Ṣẹ́rí.
She knew what she wants and she did it and she nailed it.
What may I saw, there was a part that Okay.
Ṣẹ́rí. Wait, Lilibet, wait, wait. You see, one thing, polygamy, like what Prof says, competition a party o. Me, I am from a polygamous home, and my mother and the first wife. Ṣẹ́rí ẹ tó gbélé tó fẹ́lẹ̀ ìyá mi, ah, ojú rí tó. But me that pé my mom is the gentle type. I believe pàtó wàhálà ti wà ńlẹ̀ kí party tó dé. Èèyàn kan máa ní sùúrù fẹ́yàn kan ni. Instead gbogbo wọn jọjọ wá ń ṣẹlẹ́yà. Then another point is that a lè rule out wípé bàbá yẹn ti jẹ̀fọ́.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
I forget, it's not ordinary.
Ẹ wò, ẹ stop, ẹ má máa sọ pé ọkùnrin jẹ̀fọ́. No, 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 ẹ má sọ pé ọkùnrin jẹ̀fọ́.
Mo ti gbọ́ o. Wọ́n ń jẹ̀fọ́ tẹ́yìn ò bá mọ̀ wọ́n ń jẹ.
A ní ẹ gbàgbé, èwo ni pé wọ́n jẹ̀fọ́, wọ́n jẹ̀fọ́ kí ni?
Mo ti gbọ́ yín.
O fẹ́yàwó kí ni? O fẹ́yàwó kẹ̀yẹ́ ní kó jẹ̀fọ́ ẹ̀fọ́ kí ni?
Mo ti gbọ́ yín.
Ọkùnrin mi ò kàn ní sense láti tó lé ni.
Mo ti gbọ́ yín sẹ́, mo ti gbọ́.
Ẹlòmíì ò ní sense láti tó lé. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ jẹ̀fọ́.
A lè rule out pé kò, a lè rule out pé iye ò sí mbẹ̀ ṣá. That's one thing, because kí ló máa mú ẹni tó jẹ́ pé ẹ ti jọ wà, ẹ ti jọ build for 30 years, tó ṣe wá fẹ́ sọ pé ó fẹ́ lọ gbéyàwó kan tí ò tún ṣọmọge lé lórí, àti ó dẹ̀ ṣèṣe, ó dẹ̀ misbehave, ò dẹ̀ lè bá wí. Oh, ok o. Mo ti gbọ́ títí yín.
Ṣe rí nǹkan tó fi lọ ṣe wedding yẹn náà ní bóyá bíi next week àbí ní last week àbí nǹkan yẹn, ẹni náà ti mọ nǹkan tó fẹ́ ṣe náà ni pé kóun náà lè act as gẹ́gẹ́ bí ìyàwó. Tí ò bá ṣe yẹn ni kò ní sọ pé kán jọ sáré o fẹ́ ṣe nǹkan, ó dẹ̀ mọ̀ pé gbogbo ẹbí á wá àti everything, ó wá ní kán sáré lọ ṣe ìyàwó tó dẹ̀ mọ̀ pé ó léèyàn kan tẹ́lẹ̀.
Backward.
So ó fẹ́ act. Ṣe rí, ó fẹ́ ṣe rí ìyàwó kejì, wọ́n ní kinní kan abániṣe, kinní kan ò jẹ̀bi pé ọkọ yín ní kẹ́ kìlọ̀ fún. Ó mọ nǹkan tó ń fẹ́ ṣe. Ìyàwó tó ṣẹ̀ fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe, ó ṣe jẹ́ ìgbà tó fẹ́ ṣe irú nǹkan yìí ló ṣẹ̀ lọ ṣe wedding ẹ̀. So owó ti mọ nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀. Ìyàwó àgbà yẹn ni ò tiẹ̀ fi ọgbọ́n àgbà náà sí. Ò bá káwọn ọmọ ẹ̀ sẹ́gbẹ́ẹ́, ò bá jẹ́ máa jójó yín gan lọ́tọ̀, ò bá má kàn bọ́kọ àtìyàwó kankan jó àtúrọ̀.
Òun ló yẹ kó ní sùúrù, yeah, ìbá fi wọ́n lẹ̀ kọjọ máa ṣòṣì wọn bẹ̀.
Ò bá má gbọ́kọ̀, ò bá fi wọ́n lẹ̀.
Ah.
Ṣebí kò ìbímọ fọ́kọ, ìwọ ló ṣì nílé, wàá kàn fi wọ́n lẹ̀, ọmọ ẹ ló máa kó mọ́ra. Next time, ọmọ ẹ wàá kọ́ ọmọ ẹ mọ́ra, wàá dẹ̀ ní kán máa lùlù fún ìwà tọ́mọ ẹ bá dẹ̀ tó tó bá àwọn tó máa wá bá yín á wá bá yín bẹ̀, yes, wọ́n á wá náwó fún yín.
Ó bá tó bá lọ ń jó lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn tó máa wá ná ẹ lówó ń bẹ̀ máa wá ná ẹ lówó ń bẹ̀. Èwo ni?
Ìgbà tó bá ojú gan bá ká bàbá òun lára, á wò ó pé ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ń jó lẹ́gbẹ̀ẹ́ kan, ṣé wọn ò ní lọ bá wọn jó ni? Wọ́n á rà àwọn ọ̀rẹ́ ẹ̀ tá a fetí kọ pé lọ bá ìyàwó ẹ̀ jó náà àtàwọn ọmọ ẹ̀, wàá tì í sí bàbá yẹn lára. Òun ni ò fọgbọ́n gbé, òun ni ò fọgbọ́n àgbàgbé àtọ̀, òun ni ò fọgbọ́n gbé. Kò tiẹ̀ yẹ kó tiẹ̀ ta sí wọn rárá rárá rárá, kò yẹ kó dọ́dọ̀ wọn, kò yẹ kó dọ́dọ̀ wọn.
Bóyá dandan náà fi ń gbàyàwó.
For me, the only part I fault that pink lady, the first wife, I just feel she shouldn't have attended that party because she knew the second one was coming. And I'm sure she must have heard about that lady and know her type of person.
Even if she has attended, she should have stayed low.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, ilé ọmọ ẹ̀ ní o. Ẹ má sọ bẹ́ẹ̀, ilé ọkọ ẹ̀ ní, ilé ọmọ ẹ̀ ní. Ṣé tí bàbá òun Ọlọ́run má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀.
Ehen, you see, this was what I said before that Yoruba people will say, "Oh, this is I've worked for this all my life, blah blah blah."
Tí bàbá òun bá kú, tọ́lọ́dì bàbá òun bá kú, ṣé wọ́n á ní kó má yà síbẹ̀ ni?
And now, so look at this embarrassment, this worldwide embarrassment.
No, ṣé tí bàbá òun bá kú, Ọlọ́run má jẹ́ kí máa yẹn kú, ó máa live long in Jesus' name. Tó bá kú, ṣé wọn ò ní sọ pé ṣé wọn ò ní sọ pé kán lọ pe woman yẹn wá ni?
Ah, with this behavior now, can he live long? With this his behavior, with this his
Ṣé wọn
Lilibet, Lilibet, you know exactly
polygamy, can he live long?
Ẹ má sọ bẹ́ẹ̀.
what you said. Exactly what you said was what I think I would have done.
Yes, I wouldn't have attended.
The most, no, the most I would have done is I would have told the ọkọ ìyàwó, see, ìkòkò kan náà ò lè gba èmi àti èyí tó ń gbé bọ̀. Is either you bar her from coming or I would not come.
Exactly.
Or I would not come. Mo dẹ̀ máa ti jẹ́ kó mọ̀ pé tí mo bá rí ń bẹ̀, èmi ti gbé àwọn sójà ju àwọn sójà, àwọn mopo tó máa bounce ẹ̀ tó bá wà. So let her not come, let her stay away. Na so me I go do.
The thing is, I don't even have an issue with two wives at a party. But I'm sure I've seen or heard of parties that have various wives, whether two, three, whatever. But I believe they do it one at a time, not one wife is dancing with the other.
The reason why I would have issue with this one is that or maybe I missed some parts. As at the time, she had no, they just brought someone and they want to like shove it down her throat that wife, wife. She has not consented to it yet.
Exactly.
So the man should have been the one who would have handled it better and say that stay, stay away for.
Okay, sis, now, sis, guess what? The wife, the husband didn't handle it better. If you, as a second wife or at whatever wife, are you not supposed to respect yourself? When you see your husband, well, this your new husband dancing with his first wife, why not wait? Because in the real sense, if you really love that man, you don't want to embarrass him the way this story has now gone viral. You see them dancing and you are going there to join them to try to, and you know that the first wife has not yet accepted you. She still has this grudge in her heart. Of course, she will, she's allowed to. Why not wait? But every scene I saw, she always wanted to be there. Give them space. Do your own thing. Do you get? Do your own thing. Let your husband find you. For me, oh, that green was one that caused all that unnecessary drama because I never saw where the husband was dancing with the green and the pink lady now went there to insert herself. No, it was the other way around. It was the green that was that's being troublesome. That's being troublesome. But because she was smiling and dancing, people were thinking, oh, she's the good one.
Maybe a third wife, maybe a third wife will settle everything.
Last, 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 his third wife that can.
Yes.
It's just unfair now. And the
That's how those àwọn pọkúlọ́s ìyàwó máa ń ṣe. Kọ́ ṣáà máa kọ́ máa ó máa kọ́ ṣáà mọ̀ pé mi ló ń fẹ́ ń sìn mi ló ń fẹ́ mi wà lójú ọpọ́n. Wèrè ni wọ́n.
Exactly, Dupsy. As in, she wants to put herself,
Yeah, she was taunting the lady. She was taunting the lady.
she wants to put herself in the limelight, like, ah,
After tó ti ṣe gbogbo
She wanted to showcase herself.
yeah.
after tó ti ṣe gbogbo yẹn tán, ló ṣẹ̀ṣẹ̀ wá kó wọn papọ̀.
And that's why she made that wedding or the engagement happen.
Wọ́n lè máa fọwọ́ kọ́ra wọn, lè máa fọwọ́ wọn kọ lọ́rùn.
What, okay, was that necessary?
After tó ti ba bẹ̀ jẹ́ tán.
Mommy Dupsy, that British, was that necessary?
Oh, tí ẹ lè fọwọ́ kọ́ mi, you won't even hear me.
That part, was it necessary?
Oh, I mean, oh, no, because we didn't see what happened before then.
They have already fucked up.
Eh,
Ó ti fucked up náà, wọ́n ti bà party jẹ́.
No, whatever could have happened. I'm saying
No, no,
Wọ́n try àti tún wọn á tún ṣe.
that three, that thing that she did, that she was hugging the three of them.
Lilibet, hold on. Hold on, Lilibet.
Mm.
What I'm trying to say is, we didn't, maybe along the line, Because I know I was even telling my friend, I know it's something Wasiu could have done. He could have called both of them and said, "Ẹ yé ṣe bẹ́ẹ̀ yẹn, kinní kan kinní kan, ọkọ yín ni èní kinní kan, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ kóra yín mọ́ra kẹjọ ṣe kinní kan." So maybe we missed that part. And she is trying to now do like the obedient wife. We trying to
Any of my husband's friend or any useless musician cannot tell me that one on the dance floor. That person has no, seriously, like 30 something years of marriage, even one year of marriage, is he on the dance floor? You say, "Oh yeah, accept yourself and hug yourself" for what?
And they said the pink didn't care for the man again at some point.
That's what Amebo said, but who knows? I no, was even Amebo. I saw it on QT. Whether she cared for her man or not, then he should have divorced her. Exactly, he should have divorced her instead of this rubbish. Now, wow, it is well. No, that was is a nuisance because it's just like the man now.
Oh, tell you You can't even put one nonsense arm around me. Èmi tó jẹ́ pé ojú mi lásán gan bíi snob ni.
Eh, I'm telling you, I'm telling you, what was that for? What was that for? Okay, so are they going to go? Three of them, will they go home tonight and do the do in the room?
Wọ́n á lọ ṣe threesome.
She should have left too if she doesn't want to be a second wife. Who are you talking about, Mide? Is it the green or the, because the green is the second? I don't understand you.
She's referring to the first, just like May did, that if she doesn't want to be numbered.
Yeah. That's why I said if it was me, I wouldn't have attended. But you know the normal, oh, what I've suffered for from grass to grace. One girl, one woman will now come and take everything and take my spotlight.
Ẹ lè sọ gan bóyá tí ò bá fẹ́ lọ, bóyá ṣe làwọn family àbí anybody lọ bẹ́ẹ̀ pé àá orí olórí ò ní gbà ṣe ẹ ṣe ẹ mọ̀ bọ́n ṣe ń persuade àwọn èèyàn ṣá, wọ́n á sọ pé àwa ń bẹ̀ fún ẹ kinní kan kinní kan, bóyá òun ló jẹ́ kó lọ ọbẹ̀, ta ló mọ̀? Ṣe get me mà?
Yeah, it's possible.
Ó lè ṣe ná lọ bẹ́ẹ̀ tán lọ bẹ́ẹ̀ pé àánú pé kò ẹ máa bọ̀ kinní kan kinní kan, má jẹ́ kẹ́ni ẹlẹ́ni wégèlè ẹ kinní kan, ó lè jó òun ló jó lọ. Ṣe get me mà? Ó lè jó òun ló jó lọ, ó lè jó òun ló jó lọ, ṣùgbọ́n ọkọ ni ò ilé ọkọ gan ni ò mọ ni ò mọlé ẹ̀ tó ṣèbọn rà àwọn bàbá tó ń fẹ́ yàwó márùn-ún tó dẹ̀ ń ṣe party tí àwọn márààrún dẹ̀ máa wà tá ń wà kó tá ń wọ gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ wọ́n kàn lè máa bára wọn jà nílé o, ṣùgbọ́n oníkálukú wọn wọ́n á sì pa kinní yẹn mọ́, wọ́n á hànà ọkọ wọn bíi pé wọn hànà máa yẹn gan ni tí máa bá fẹ́ ṣèdájọ́ fún wọn kó lọ gbé kẹta.
It's that guy's fault. Straight up. Maybe it's AIG. AIG will be the where is she? She has dropped.
Oh, it's not.
AIG will be the third wife. Oh, yeah, I'm going to bed though. I've done my
Ó kàn yẹ pé ká sọ ẹ̀yìn èèyàn kò easy, ìgbéyàwó 30 something years, èèyàn kan dé ní ìgẹ́ta ṣẹ̀ṣẹ̀ fẹ́, kò easy o, inú ìwé ṣe é pín o.
After four children. And this one, she has gone to marry other men. Oh, they said she had two exes. Now came and
Kò easy, 35 years of kìíní mú ẹ̀ di ilé tó tẹ̀ sí ń bú gan tẹ̀ sí gentle ẹ jẹ́ pé wọ́n á ti jọ dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan tí gbé ẹ wo, ó try o, ó kàn try gbogbo eléyìí tá à ń sọ pé kó má sí ńbẹ̀, kó má ṣe gbá ńbẹ̀ yẹn, kò easy, 30 something years.
Yeah, I know I would have told the husband, wo, is either kó má yọjú.
Ìzẹ́dà kí party yẹn má ṣe rárá rárá, kó má ṣe party yẹn láti dá o. Ẹ tí mọ kínní àwọn míín wà, ìyàwó yẹn ò múra ẹ̀ dáadáa ni, ìyálé yẹn ò múra ẹ̀ dáadáa ni, tí wàá dá mi bolẹ̀ kankankan, wàá náwó òun bówó, Wàá dá mi bobẹ̀ ẹ ní ìṣiṣi irú ẹni yẹn tán bá rí gan tòsí pé kankan kan wọn pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, ẹ wọ alágídí jura jàre o.
Nǹkan tí mo sọ nìyẹn. Ọkọ gan tó dẹ̀ mọ̀ pé ìyàwó tóun ní gan ò gbádùn á ti sọ fún pé
Ọkọ ti mọ̀ pé bóyá ìpé ìyàwó pé ẹ ọ̀gá lásọ pé má wá òòjọ́, ọkọ gan ló máa kọ́ọ̀lù ẹni yẹn pé kó má wá, torí wàá ti sọ fún pé ìzẹ́dà kó mọ̀ ṣe léyìí àbí kó o ṣe kí gbogbo ẹ̀ kó dàrú mú kan nú gbogbo ẹ̀.
ah,
Ah, after all, òun ló ṣàṣì bímọ fọ́kọ òun, òun ló ṣàṣì wà ńlé.
Bẹ́ẹ̀ ni.
Four children.
Four.
Four.
Hey. Ṣó at least ẹni tó ti marry for 30 something years yẹn náà, ó kéré pọ̀ jù náà nínú àwọn ọmọ ẹ̀ báyẹn, wọ́n á ti ró ní 28 years àbí nǹkan jù bẹ́ẹ̀ lọ.
Of course now.
So kì í ṣe kínní, wàá sọ fún ọkọ ìzẹ́dà kó mọ̀ ṣe patí yìí o. Abẹ́ ọ ẹ wo kíní wọn ṣe é pín o, agbóná jura lọ o. Ìzẹ́dà kó mọ̀ ṣe patí yìí ni o, kó mọ̀ ṣe patí yìí, á bẹ́tà kó mọ̀ ṣe.
Ah, in fact,
Ẹ wo, ẹ wo ṣe rí gbà kan.
But I don't understand why. Sorry, Jesus is Lord. Why is a 55-year-old deciding to be a second wife? I don't get it. Because it's not as if she wants to give birth again.
Wọn ò nídìí ọkọ ń bẹ àwọn yẹn kàn fẹ́ jẹun bẹ̀ ni.
Do you get what I'm saying? That British. She's not going to give birth again for the man.
yeah.
They could have just stayed as boyfriend and girlfriend. You get?
Nobody wants to be lonely now, Lilibet. What are you?
No, no, that's what I'm saying. You won't be lonely. Okay, now he's the man going to be living with her forever, like every time. He'll be doing shifts.
But the woman is the first wife is not living in Nigeria now, Abi.
I don't even know.
Yeah, I thought they said she's not living in Nigeria.
Retirement plan. He'll be doing shifts. Maybe 2 days with you, then 3 days with his family. So how is that? Then you could have just stayed as boyfriend and girlfriend. There's nothing new. Okay, you've dated him in the past, 30 something years ago, you guys were dating. So why do you now want to actually be a missus? Is it because of the, I don't know. Okay, for things like this, right? For this nonsense they did on Friday. Oh, they said the green lady is London babe.
Mm.
So she wants to be bearing her Mrs. Something after having two exes. Yeah, as far as I'm concerned, she has just come to destroy the whole marriage life.
Ó kàn fẹ́ dalé yẹn rú ni.
They said Austin's. They said Austin's this thing is sweet.
Yes. Whether it's sweet or not, why not just stay there and be chopping it steady? You don't have to insert yourself and scatter everything. Because it's not as if you want to give birth. You already have grown children. So they say she has grown children. So why just come and destroy the man's life? Because as far as I'm concerned, she's only just going to give the man stress. She looks like a troublemaker. She looks like a kind of wife that will say, if you don't come today, ah, what I'll do for you, what I'll do to you, blah, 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 blah. You know, that kind of drama. Oh, that man, whatever I get from that nonsense is on him. Because 60, why are you getting married at 60? I don't understand. And his wife is a babe. His wife is pretty. She's fine. So why are you getting married?
Ẹ má sọ yẹn o, ẹ má sọ pé báyìí tó ṣe marry at the age of 60 o, at least mo sì ju last born bàbá dádì mi lọ o. Ẹ má sọ yẹn o.
I don't understand. Jesus is Lord. I don't understand what you mean. Jesus is Lord. Okay.
Mo ní mo sì ju last born bàbá dádì mi lọ o, mo ní kẹ́ má sọ yẹn. So kò sígbà táwọn ọkùnrin yẹn ò lè má rí o. Ẹ má
Oh, okay. But your dad then, as in, that's then, not these days.
nǹkan tí nǹkan tí mò ń sọ nìyẹn. But tó kàn yẹ pé wọ́n mọ bọ́n ṣe ń tolé wọn, wọ́n mọ bọ́n ṣe ń tolé wọn, àwọn bàbá yẹn mọ bọ́n ṣe ń tolé.
Do you get? Times have changed. Times have, yeah, exactly. Times have changed.
Ọkùnrin yẹn ni ò mọ bọ́n ṣe ń tolé, àwọn bàbá wọn yẹn mọ bọ́n ṣe ń tolé wọn tó dẹ̀ ń tò.
Mm,
Ìyàwó méje ni bàbá dádì mi fẹ́, méje.
exactly. So that one is this, but not at this 2025.
Méje.